On the memory. So by the time tó bá log out, ẹ wá ní access orí iCloud mi. No, it's uncalled for. So we need to work. We need to do something. Yomi need to be put to a stop. If Yomi, tá bá máa rún ẹ lọ sẹ́wọ̀n, a máa rún ẹ lọ sẹ́wọ̀n. Ó ti ń ṣe ju ara ẹ lọ. You are go up because you want to eat. Nobody is not asking you not to. Ó lè gbá wọn, kò kàn wá. Sórí ibi tó ń lọ yẹn, tó ń lọ yẹn. Ah, wo, let me keep my mouth shut. Mr. Oluwatosin, over to you.
Once again, I greet everybody. You see, the thing is this. A man fi èpò lọ nǹkan kan tó yẹ pé a ti kọjá. And Anita has spoken so well. And I tí àwọn nǹkan mi bá ṣẹlẹ̀ and I listen to some suggestion, I am marveled. Number one is gbogbo nǹkan tí Yomi sọ. There's a difference between, mo máa ń sọ ní gbogbo ìgbà, there's a difference between law, emotions, morality, and what it is. Yomi can pick his phone and say anything he wants to say. Kò mean wípé nǹkan tó ń sọ òótọ́ nìyẹn. Your everything tí Yomi sọ yẹn, you don't need to be in a police station. There are things that ẹlòmíì ò tí ì dé court, ẹlòmíì ò ṣe lawyer, wọ́n ti sọ lórí subject matter yìí tó dẹ̀ jẹ́ wípé òótọ́ ni. Kí ni nǹkan tó le nínú gbogbo nǹkan tí Yomi sọ? Yomi is just saying how police investigation can go or how it can be. Yomi tó dẹ̀ ó mọ ibi tó máa ń lọ tó ti máa lọ ń sọ̀rọ̀ ẹ̀, ó ní target audience yẹ. In all of this, Yomi is not bringing the general public into it. Ó ń sọ̀rọ̀ tiẹ̀ ni. Now you cannot just, okay, Yomi sọ wípé they will call Wunmi, Wunmi should come and put an iCloud. Ọlọ́pàá wo ló sọ yẹn fún Yomi? Níbo náà ti jọ sọ? But because he has come to say it, reason tó ó mọ ibi tó àwọn ẹni tó lọ ń sọ fún yẹn, ó mọ̀ wọn audience ẹ̀, kò lè lọ sọ́dọ̀ Papariano lọ sọ nǹkan tó sọ yìí. So ó mọ̀ wọn ẹni tó lọ ń sọ fún náà. There are some certain things that téèyàn bá sọ, it should not even bring our reaction in any way, because ó yẹ kẹ́ wò wípé ẹni yìí tó sọ̀rọ̀ yìí, ìsídà kò jẹ́ pé ó ti ya wèrè. How will, okay, for no reason, as of yesterday, on his platform, he said the police told him to come to Panti today. Reason tó ṣe ní kó wá, òun ò mọ̀. Ó ti dé ibẹ̀, o ò tí meet pẹ̀lú ọlọ́pàá, o ò tí pè é wọlé, wọn ò tí ṣe anything, but o ti ń preempt public wípé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀. Let us be sincere now. See, let me tell you one thing you people don't get. Tẹ́mi rí inú gbogbo nǹkan tí bọ̀bọ̀ ìṣe yìí, the same strategy tó lò nígbà tó lọ sí police command, tó kọ́ àwọn kámẹ́rà dání pẹ̀lú àwọn èèyàn dání, òun náà ló ń lò ń bíbá yìí. Yomi does not know what is waiting for him inside. All this whole life tó ń ṣe nítòsí police station is to inform his audience that I'm walking into this place o, which was the same thing ìgbà tó lọ sí state command. Ṣebí bó ṣe ń fò síwájú kámẹ́rà nìyẹn ẹ, "I'm the complainant, we are deacon, we for forensic kiri kankan." Nígbà tó wọnúlé, tó meet CP and everything, what did he come out with? Èèyàn lòun lọ ra iPhone àti Android. Ṣé ọlọ́pàá ló sọ fún kó lọ ra fóònù ni? Which police ló máa ṣe investigation tó máa sọ fún ẹ wípé, "Okay o, we don't have the resources to do this investigation o, it is you kó lọ ra fóònù wá fún wa"? Níbo nìyẹn ti ṣẹlẹ̀? This guy is just, he does his agenda and his nǹkan tó bá wùn kó is none of my business. Àwọn ẹni tó wà nínú ilé gan kò mọ nǹkan tí wọ́n ń bá Àdúrà àti Dàmọ́lá, kò mọ nǹkan tó ń bá wọn sọ. Ṣé ọlọ́pàá tó sọ wípé òkè o, tó lórí case yìí, tó kọ́kọ́ jẹ́ kí àti Àdúrà àti Dàmọ́lá tó kọ́ wọlé, tó ń pè wọ́n wọlé, ṣé wọn ò ní sense? Wọn ò mọ nǹkan tó ń ṣe ni? Now the police will do their investigation. The police has no case with you. The case in Panti, if you don't know, as of today, Yomi is just like a witness. Okay, ó sọ wípé nǹkan send kíní sí ẹ, wípé kíní kankan, ṣé fóònù yìí ṣé òótọ́ ni, ṣé kò ṣe? Ó yá, Yomi, I mean Dàmọ́lá àbí Àdúrà ló send kíní sí ẹ. Ó yá, Àdúrà, kí ló ṣẹlẹ̀? Ah, wọ́n á kí fóònù mi ni o, báyìí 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 ló ṣẹlẹ̀. Ẹni tó ṣe kò sí ní Kútọ́nù, òun lélẹ́yìí.
Ní part tèmi dẹ̀kẹ̀rẹ́, èmi ti arrest yẹ, mo ti gbé fọlọ́pàá, case yẹn wà ní court. That alone, ó ti yọ Àdúrà kúrò ní gbogbo case. Now it is to now ask Damola, "Damola, what exactly happened?" Damola ń sìn ló máa ṣàlàyé fídíò. Báwo ló ṣe get fídíò? Ó kí orí fóònù Àdúrà mo ti mú. Ṣé fídíò yẹn, ṣé fídíò yìí lóòótọ́ ni? It is for Damola to say no. The only reason tí mo ṣe ṣe ni wípé ìgbà tí bàbá yìí ń parọ́ pé anybody tó bá evidence kó mú wá, wọ́n lè fún 5 million, wọ́n lè ṣe nǹkan. Nǹkan tẹ́mi rò nìyẹn, mo kàn fẹ́ fi catch cruise ni. Where is the video? I've deleted the video. The police in police command can look into it. Wọ́n á jẹ́ pé àwọn yẹn náà. See, the thing is, one of Nigerian police force is one of the best in the world when it comes to intelligence. So they don't let anybody just come online and just cook say something and àwa náà a fẹ́ sáré máa react lórí nǹkan tó sọ. There is nothing to make sense ní nǹkan tí bàbá yìí sọ. But fáwọn ẹni tó ń wá content, tó jẹ́ wípé ah, ó yá, òun ṣiṣẹ́, òun ṣe kíni kankan, àwọn ẹni tó ń ṣe fún nìyẹn, not you and I. So when this guy tó bá sọ̀rọ̀ nǹkan míì tí mo wá ń rí wípé àwa náà fẹ́ máa lọ síbẹ̀, a fẹ́ máa react lé lórí, ó máa ń dùn mí. Gbogbo ìgbà tí bọ̀bọ̀ yìí, ẹ mọ iye ìgbà tí bọ̀bọ̀ yìí ti ń pariwo, "Ah, Wunmi, there has been a warrant of arrest for you, they are going to intend kan, ó yá nísinsìnyí kó kẹ́rù ẹ̀." Nígbà tó ń lọ sí border, tó ń lọ sí airport, tó ń ṣe everything, níbo ló bá dé? So which one is nínú gbogbo nǹkan tó ń sọ? I don't understand. Nǹkan tó bá bọ́ọ̀hún Yọ̀mí kó sọ wípé ẹ IGP ti pè òun sìn, wọ́n ní kó òun ṣe kíní kan ṣe kankan, òun ló ń sọ yẹn. It is when this whole thing materialize, tó ṣẹlẹ̀, òun gangan lẹ máa rí. In this whole case, there is not Yomi kan jókòó síta, ó entertain ni àwọn guests yẹ, àwọn online followers ẹ, ó entertain ni wọn ni. That is what I see him doing. He is only entertaining them. Okay, on what basis nsìn lẹ́fẹ̀ẹ́ fi competition against here? That is, oh, me understand. Ó lè sọ wípé entertainment lòun ń ṣe, òun shoot fíìmù ní innuendos lòun ń ṣe, ó máa yí sí nǹkan míì fún yín. Did I mention? Ó máa bí, did I mention anybody's name? Ó lè sọ pé lówe lówe lòun sọ̀rọ̀, ó lè ní nǹkan kan ló ṣẹlẹ̀ tóun relate ẹ̀ mọ́ kinní kan kinní kan. Has Wunmi been invited in all of this? Which Nigerian police officer, recruit gan tó ẹ̀ṣẹ̀ join ọlọ́pàá lẹ́ni, kò lè sọ fún ẹ wípé ẹ ó yá o, come and sign your iCloud into another person's phone for because we want to do forensic analysis? Kò possible. On one hand, you are saying they want to sign in iCloud. In another hand, you are saying either the DSS or the EFCC. Lórí case wo? Lórí fóònù tí àwọn ọlọ́pàá ti tọ́lọ́pàá ti kọ́kọ́ ṣe investigation ẹ̀, tọ́mọ̀ wípé it has nothing to do with this case. Do you think that is how jobless Nigerian police are? Àbí ẹ kàn feel wípé torí èèyàn kan ó kàn gbé case wá, ọlọ́pàá ò ní ṣe due diligence? Not in a case like this. This is a case tó jẹ́ wípé ojú tó wà lára ẹ̀ ó pọ̀. So the police will do everything within their capacity to do the right thing. So téèyàn kan bá jáde, ẹ ó ti ṣe kiri kan, òun ṣe kiri kan, irọ́ ni gbogbo ẹ̀. Níbo bá, under what guise, under what authority? Bọ́bọ́ anybody lè jókòó kó máa entertain ní fans yẹ, kó máa sọ nǹkan tó ń wù ẹ́, kó máa ṣe kiri kan ṣe kiri kan. Tí time àti tó tí àwọn ọlọ́pàá bá fi pé lọ́la, ṣebí òun ni Gurexin sọ lánàá, and we said it earlier wípé even the senior police officer was telling Gurex pé a máa ń gbọ́ nǹkan tẹ̀ ń sọ ní TikTok now. So it means these people are also online. They are listening to him and they watch everything he's doing. Ó dijọ́ tó bá débẹ̀ tán fi wípé òkè ìtò ń ṣe yìí àti o ti ṣe, o ti kún sí i, then they will now hold him like, "Okay guy, this is and this." In this whole case, the only person tó lè hold Yomi, tó lè di Yomi mú lọ́nà fún as of today is Àdúrà. Àdúrà nìkan ni. But is Àdúrà ready to do all of this? No. This guy is a content creator. He's doing his own content, and if he's making money from it, fine. Ṣé mo dáwó fún all gullible followers ẹni? Has any action of Yomi affected me as a person or as a citizen, directly or indirectly? No. Kò sí tó kàn mí pẹ̀lú ẹ̀ náà, because tó bá jẹ́ wípé ní Tó jẹ́rú UK ló lọ report case. Tó bá ti ń sọ pé online, ọmọ akọ sọ pé ṣó lè má lọ sórí TikTok mọ́ láti máa gbọ́ nǹkan tí bọ̀bọ̀ yẹn sọ. Ọmọ akọ sọ fẹ́ pé tó bá fi pé nǹkan tó ń sọ ó affect ẹ̀, ṣó lè block ẹ̀, ṣó lè má gbọ́ nǹkan tó ń sọ mọ́, because tó rò ń gbọ́ nǹkan tó ń sọ ló ṣe ń react sí. Ó entertainment ni bọ̀bọ̀ yìí ń ṣe. And what this guy did tó ń ṣe ní some few minutes ago is to just make his people be on alert. He's just a man tó jẹ́ wípé is walking into the unknown, kò mọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. So he's just rounding these people up ẹ kí ni kankan so that these people, his followers, will feel that he is the one in charge and controlling all of this. Gbogbo nǹkan tó ń try láti ṣe nìyẹn, so that wọ́n lè fi pé, ah, ẹ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Pàǹtí, òun ló orchestrated. That's a lie. Yomi's case is in Zone 2. This case in Panti is not a Yomi's case. It is just to help the team tó ti ń investigate case Mohbad tó ti appoint tẹ́lẹ̀ wípé kí o èèyàn kan lòun lẹ́fídẹ́ǹsì o, ẹ bá wa wo o, ṣóòótọ́ ni o, ṣé kò ń ṣòótọ́, ṣó lè help case yín àbí kò lè help ẹ̀. That is it. And don't forget the fact that the same set of people tí Yomi àti Àdúrà meet lẹ́ni yìí are the same people tó meet ní state command ńgbà yẹn, nígbà tí ó lọ sọ́dọ̀ CP, tí CP ní pé àwọn èèyàn Pàǹtí ń bọ̀. It is this same set of people tó wà in charge case yẹn. So the whole ọmọ wa pé Wùnmí, ọmọ wa pé kìnìkan, ọmọ wa pé kìnìkan, òun ló ń sọ gbogbo yẹn fúnra ẹ̀. Ọlọ́pàá kankan ò sọ anything fún. So ẹ má jẹ́ kí èèyàn kankan wá kó parọ́ fún wa, kó wá máa dàbẹ́ ní pé àwa náà ti ń believe irọ́ ẹ̀, wípé àwa náà fẹ́ máa go pẹ̀lú irọ́ ẹ̀. Irọ́ ni gbogbo yẹn. Everything, 99% gbogbo nǹkan tí bàbá yẹn sọ, ọlọ́pàá kọ́ ló sọ fún. Àròsọ, àròsọ, ó kàn ń rorí ẹ̀ ló fi ń sọ gbogbo ọ̀hún kínní yẹn. So don't let this guy try to just rally anybody up or like make people agitated against the police. Police kankan sọ nǹkan fún bàbá yìí. He's just doing his own, telling lies. And I am very sure, tẹ́ bá rántí ní ìgbà yẹn, when they went to the state command and they came out, they all decided ọ̀hún tó wọnúlé wípé they should not come out and tell anybody what happened. Nǹkan tó ṣẹlẹ̀ ní ìgbà yẹn tán ní kó má jáde wá sọ, maybe it is now that we get to know it wípé okay, because the same same set of officers lo anything that has to do with Mohbad. Torí ẹ̀ngbà tí wọ́n kọ́ wá sókè lẹ́ẹ̀kan tá à ń sọ̀rọ̀ arrest, detain, Panti or anything, anything, bóun ẹ̀ kò gbé lọ sí Zone 3 àbí Zone 7, if it is something that has to do with Mohbad, ọmọ àrùn ẹ, ọmọ adá ẹ padà sí Pàǹtí wípé ibẹ̀ yẹn not in treat yẹ, ọmọ adá ẹ padà síbẹ̀. So the whole case, this whole 3 seconds nísìnyìí, it is okay. Oní fídíò yìí, ibi tó ti pa bọ̀bọ̀ yìí ni àbí àwa kọ́ la máa investigate, which was the same thing tí àwọn ọlọ́pàá state command nígbà tí kíní kọ́kọ́ bẹ̀rẹ̀ tó sọ fún Yomi wípé it is the case of impersonation làwọn investigate. If it is about the 3 seconds video, it is not in their right or it is not their duty to investigate it, because àwọn kọ́ ni investigating officer lórí case yẹn. Tí Yomi change narrative yẹn fún everybody, narrative yẹn ló change for everybody. Ẹ ọlọ́pàá yẹn wọ́n làwọn ò lè investigate case ni èmi tí mo ṣe. What the police told him is there is off, I mean, department kan tán ti set wípé ẹ̀yin ni kẹ́ anything that has to do with this case, ẹ̀yin ni kẹ́ handle ẹ̀. So all what he's doing is just content. It has nothing. As ìgbà tó ti gbé case yẹn kúrò ní Zone 2, case yẹn ò ń ṣe case Yomi mọ́. Yomi is now a witness, and the highest they will do is come and listen to what this guy have said, and the opinion of Yomi cannot override the opinion of the Nigerian Police Force. Don't let us forget that. Yomi kọ́ ló máa kọ́ Nigerian Police Force pé bẹ́ẹ̀ ṣe máa ṣiṣẹ́ yín lélẹ́yìí, bẹ́ẹ̀ ṣe máa conduct investigation lélẹ́yìí, bẹ́ẹ̀ ṣe máa ṣe kíní kan lélẹ́yìí. Ìwọ kọ́ ló máa kọ́ wọn. If the Nigerian Police Force says that they are not interested or they are not going to do any forensic analysis or anything, wípé because information yìí àwọn ti get here already, pé àwọn ti complete investigation, wọ́n ti complete ẹ̀ nìyẹn, everybody máa lọlé lọ sùn ni. So gbogbo ìta ń sọ pé kiri kankan yìí, there is nothing there.
Wípé ẹ ọmọ wa pé Wùnmí, ọmọ pé kíní kan ṣe kíní kan, all those ones, iwájú nìyẹn. If the police deem it fit that, okay, maybe based on the information these people have given, they need clarification from Wunmi, the police can invite Wunmi. If police invite Wunmi, it does not mean that pé ah, wọ́n ti wá pé wípé kíní kan. No. In fact, if the police should invite Wunmi, I think like ó yẹ kínú àwa tá à ń support Wunmi gan, ó yẹ kínú wa dùn ni, so that she would have the opportunity to tell the investigating officer or anybody who cares to listen the what she knows again and present the facts before them, because èèyàn tí ò present, tó ò sí níbẹ̀, ó lè sọ story ju ẹni tó wà níbẹ̀ lọ náà. So tí Dàmọ́lá bá sọ wípé òkè o, wípé story yìí, ah, irọ́ o, fídíò yìí, tọ́lọ́pàá bá bí, let us play scenario here. If the police ask Dàmọ́lá like, okay, in this video, who is there? Kó ní Mohbad, Wunmi and somebody. When was this video? Ìwọ sọ pé wrong ni, ẹni yìí sọ pé irọ́ ní, pé kí ni kan. Okay, if that is the case, jẹ́ ẹni tó ṣà wà nù fídíò tí Mohbad bá ti kú, ẹni tó wà nù fídíò ó sì wà live now, let us call this person. And if truly tàdúrà wà mí, àdúrà náà ṣàtìgbọ́ nǹkan tí Zomo sọ. So àdúrà can also say like, oh, the video, there is somebody that has the video, that he has said he still has a copy of the video. So the police can call and invite Zomo, and Zomo will bring the video. So tó bá gbé fídíò wálé nísìn, tẹ́ bá ń sọ wípé wọ́n ti delete fídíò, tọ́lọ́pàá bá ti retrieve fídíò ńkọ́? Àbí if there is a way that these police officers, they can retrieve the video, and maybe like they've retrieved the video and now they can look at it, wọ́n dẹ̀ ti rí gbogbo ẹ̀kọ́ dẹ̀ pé Mr Activist wọlé pé fídíò tó ń gbé káàkiri tó sọ pé ibi tó ti pa ṣe bóun lélẹ́yìí ni, then what happen?
Mr. Tosin, ẹ má bínú, ẹ má bínú. Guys, please, can we power tap, please? Can we take this to 50 or 100? We are 200 and something. Ẹ jọ̀ọ́. If you know you are enjoying this platform, please, let's power tap. Ẹ ṣé.
So this whole case, it is nothing but a kàn ti find ara wa in a situation of people who wants to settle scores, people who wants to become relevant over issues that are not. Wọ́n invite èèyàn wá kó wá sọ tẹnu ẹ̀. How is it a big deal? So if they invite Wunmi tomorrow now, it is she will go there, say her own side of the story and everything. Tọ́lọ́pàá bá wò wípé àǹkan tó ń sọ yìí kò join ni o, kò jọra wọn, and they want to do their investigation further, fine. But èmi ò pẹ̀lú gbogbo ìtí bọ̀bọ̀ yìí ṣe lójú tèmi, gbogbo ètò wá yẹn wípé mò ń wọnú lé lọ o, mi ìmọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ o. But he cannot come out to tell these people that, ah, bí mo ṣe ń wọnú lé yìí, I don't know what might happen o, kó má lọ dípò máa lọ change ẹ̀ fún mi o. Now he was saying like, ẹ ah, àwọn yẹn ti wà nulẹ̀, ẹ mọ̀ pé ah, àwọn suspect tó bá fẹ́ lọ tọ̀ gan, wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ gbàṣẹ kán tó lọ tọ̀. Me understand, me understand. So tó bá ti lọ police station normal, ṣé tó bá lọ police station, tó bá fẹ́ lọ tọ̀, wàá ṣáà sọ fún àwọn officer tó wà mẹ́ pé, "Excuse me o, mo fẹ́ lọ tọ̀ o." So kí ni big deal nínú gbogbo yẹn? But this guy is just, he knows his audience and he's feeding them what they want. Am I going to blame him? No. Tẹ́mi bá lè support Blessing ní lánàá àbíjẹta pé kó jáde, so kí n tèmi pẹ̀lú Yomi? Yomi that has over one month ó ti sá lọ border, ó ti sá lọ sí airport, ó ti lọ sí everywhere. Wùnmí fẹ́ sá lọ o, Wùnmí fẹ́ ṣe kiri kan. Ẹni tó ló ń sá, tó ń sá lọ, bó ṣe ń wo, bó ṣe ń grant interview, ló lọ ń wo movie, ló ń lọ sí everywhere. The girl is living her life. Ìwọ ni fugitive tó ń fi one day wà nílé ẹ, 7 days níta torí ẹjọ́ tí ò kàn ẹ́. The whole talk kípé kí ẹ lọ activist gidi tó ń ṣiṣẹ́, tó ń gba bail àwọn èèyàn káàkiri, àwọn ṣòwò rẹ tó ń ṣe activist, ẹjọ́ wo lẹ ti rí wọn kó wá jókòó sórí TikTok live máa bá àwọn èèyàn kan máa sọ̀rọ̀ lórí case kan everyday? Oríyọmí Hamzat gọ́ngbà tó ń ṣe case Timothy, ṣé gbogbo rédíò program ẹ̀ everyday ṣọ̀rọ̀ Timothy ló fi ń sọ? But if he knows his audience, he is ṣẹ́rí lójú tèmi, mo fi pé bàbá yìí, radio station ló ń operate, ó mọ̀ wọ́n díẹ̀ sí ẹ̀. Nǹkan tẹ fẹ́ gbọ́ rèé, ó máa fún yín. Ṣẹlẹ̀ like ẹjọ́ wẹ́wẹ́ ni, á máa fún yín lẹ́jọ́ wẹ́wẹ́. Ṣẹlẹ̀ like irọ́ ni, á fún yín nírọ́. Nǹkan tẹ fẹ́ yẹn gangan, òun ló máa fún yín. So do I blame Yomi for it? No.
Ó dìgbà tí ó bá ṣe action tiẹ̀ ń sìn yìí tó bá affect wa. Àdìbìn wípé tí ò bá ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ tí issue mama and everything lórí àdúrà yìí, I feel like maybe we would be more interested and invested in this Àdúrà's case. Maybe that would have done so many things, but because people on this side are not involved in it, this guy is flying high, flying solo, because there is nobody that is that tó ní voice yẹn tó lè call it to order or anything. There is no platform like that tó jẹ́ pé okay, wọ́n lè drag ẹ̀ tóun náà máa fi wò wípé kinní kan kinní kan. I heard Temi saying it earlier today wípé okay, even lawyer Wunmi gan, they told the lawyer that, okay, we don't need your service again, the petition and everything. Yomi said it today. As of today, lawyer Damola òun náà ló ṣì ń represent Àdúrà. So it means like even Àdúrà as of now is entangled in this case, because nǹkan tí lọ́ọ̀yà Dàmọ́lá ń sìn yìí, ó máa fẹ́ jẹ́ kí client ẹ̀, which is Dàmọ́lá, kó free. So kò sí náà, òun náà ló tún fẹ́ represent ẹ. So máa sọ wípé Àdúrà is innocent, Dàmọ́lá is the culprit nínú case yìí ni.
Please, is that not a conflict of interest? How can they have the same lawyer representing them?
So that But that is the situation we find ourselves, which Yomi has confirmed today again wípé ó tún fi ṣeré gan bí yẹ̀yẹ́ gan wípé lọ́ọ̀yà kan náà ló ní lọ́ọ̀yà Dàmọ́lá àti Àdúrà. So ṣé tí Yomi bá wá ń sọ bọ̀bọ̀ yìí
Mr. Tosin, and according to the grapevine, and we hear that it was even Yomi that gave Damola the lawyer.
Tó nísìnyí, so tí Yomi bá wá ń sọ wípé bọ̀bọ̀ Àdúrà yìí wípé ó mọ̀ nǹkan kan tó ń hide lóòótọ́ pé òun ló ń bá, ṣé ẹ fẹ́ blame Yomi ni?
According to
So are you saying that as a whole o, àti family o, àti ìyá o, àti bàbá o, àti supporter and everybody ló nínú situation yìí, they don't know that your like Àdúrà needs to have his own lawyer? Why is it that these people cannot, like in this case, because mo ṣàwọn wò pé kí ni involvement bọ̀bọ̀ yìí nu gbogbo ẹ̀? So tó bá jẹ́rẹ́ ni àbóòtọ́ wípé òkè o, lọ́ọ̀yà yẹn Yomi ló gbà fàdúrà, I mean ló gbà fún Dàmọ́lá. Now that same lawyer yẹn náà ló represent Àdúrà. At least we heard it from Yomi today, so kò ń jẹ́ pé bí apolú Atósìn ló kàn sọ́nbẹ̀. So who exactly is protecting Àdúrà here? What game are they trying to play? So tí Yomi bá wá jáde tó ń fi wọ́n sakite, tó ń ṣe everything, you still want us to still be emotional or put our own this thing into it? Ìtọ́ bá sọ tó bá nídìí kájọ ká bọ́ọ̀sì ti rọ ẹ̀, ká enlighten ara wa, à enlighten ara wa lórí ẹ̀. But tó bá sọ ìmí tó jẹ́ wípé a mọ̀ wípé fàbúlé eléyìí, ẹnu ẹnu ló ná òun ni gbogbo eléyìí. Ìgbà tó ń sáré lọ border, tó ń sáré lọ everywhere, àwọn kan ẹ Yomi kí ni kankan. As of today, gbogbo border yẹn, kí ló já mọ́? Bọ́bọ́ yìí ń ṣe fíìmù ẹ̀ ní now. He knows that he needs to do some. One thing we need to understand is this. See, ẹ wo bí platform Anita yìí ṣe rí yìí, a lè máa tó two something ní ìsinyìí, one something, kíní kan kíní kan kíní kan, torí òun sọ̀rọ̀ nípa justice for Mohbad ni. If Anita should change topic tomorrow and start talking about something else, these our views will drop. So o ti mọ̀ wípé àwọn viewers ẹ, nǹkan tó fẹ́ lélẹ́yìí, you must feed your audience. So nǹkan tí Yomi wá ń feed the audience ẹ, it's none of our business. Bóun kó jẹ́ òótọ́, bóun kó jẹ́rọ́, problem òun àtọ̀wọ́n tiẹ̀ tó ń dáwó nìyẹn. Èèyàn ní ìdí fóònù, a ti lọ sọ fún àwọn tiẹ̀ nǹkan náà pé ẹ wá o, bóyá kíní ya gbọ́dọ̀ lọ dúró, because èèyàn kan bí question kan lórí platform wọn ṣàgálà gan bàbá yẹn sọpọ̀ yẹn. Ìyẹn bí pé ṣé àwọn ọlọ́pàá ló ní kẹ́ lọ ra fóònù yìí? Ó ní no, it is not the police, but èmi kàn mo kàn ti fẹ́ get ẹ lẹ̀, so tó bá béèrè ẹ̀ anytime, a máa lè fún wọn, tó bá dẹ̀ béèrè náà. Níbo lọlọ́pàá ti béèrè fóònù lọ́wọ́ ẹ̀? This person needs a phone, so he would have
Owó mugu jàró sọ o.
You get it? So he would have reached out to somebody wípé, ah, bí case ṣe ń lọ, a lè nídìí fóònù, a lè ṣe kankan. Èèyàn kan sọ pé, ah, tó bá jọ̀rọ̀ fóònù, ó jẹ́ pé mi sáré send ẹ̀ sí, ah, Bùráyọ̀mí, máa send iPhone kan sí lọ́la, máa send kíní kan. Ah, kò ń ṣe iPhone nìkan o, wọ́n lè sọ pé Android ni, ẹ jẹ́ kó pé méjì, wọ́n á sáré ṣe.
Ṣé ẹni sùúrù sán lè gba owó yẹn padà? Owó protest àti kinní kan party sán gbà padà? So this whole thing, for you to collect, you must give them something. You must give them one lamba. Tó bá dẹ̀ fáwọn èèyàn lamba tó ń sanwó, most of the time tó máa ń fa reaction wa ni pé àánú wa máa ń ṣe wọ́n ní ibẹ̀ yẹn. A wí pé, ah, this thing is not supposed to be like that, but àwọn ẹni tẹ́yìn fẹ́ liberate yẹn, ṣé wọ́n ti ready? They are not ready. So let Yomi ẹ jẹ́ kó tún jáde kúrò ńbẹ̀ yẹn, kí case yẹn má pì ẹ̀, kọ́lọ́pàá wọn náà wípé ọ̀gá tó bá ti jáde mọ nǹkan tó máa lọ máa sọ o. Ẹ máa rí pé ó máa tún change narrative yẹn. Ah, ẹ bá máa wo, ẹ̀yin ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ sìn in the next one week. Ẹ̀mí àwọn èèyàn máa gbọ̀n káàkiri àdúgbò. Ìwọ tó bá ṣàtìmọ́ra ẹ lọ report wa dé. Irọ́ ni gbogbo ẹ̀. 80 to 90% of the things this guy comes out to say each time tó bá lọ sí police station, irọ́ ni. Ẹ wo rúta náà yẹn, ẹ bá dúrà bó ṣe ń fẹsẹ̀ bàbá ẹ̀ nígbà tó fẹ́ máa gbé lọ, nígbà tó fẹ́ máa ṣe kíní kan kìnìkan kan. He created this scenario as if ẹni pé wọ́n kó handcuff sọ́wọ́ bọ̀bọ́ yẹn lọ́wọ́ àtẹsẹ̀ nígbà tó ń lọ ni. Nígbà tí Gurexi máa jáde, ṣé báyìí tọ́jú wọn bẹ́ẹ̀ nìyẹn tí yẹn náà tún give story. It was a different scenario entirely, but ó ti mọ nǹkan tó ń tà, ó ti mọ nǹkan tó jẹ́ àwọn people yìí, and that is what he's doing. So do I have business with him? No. Èmi ń dúró kó jáde again, ẹ jẹ́ kó wá fún yín narrative ẹ̀. The only thing tó lè jáde nínú case yìí is if Yomi wants to push a case of maybe fraudulent o fẹ́ defraud me for Damola. That is it. And I hope, èmi like gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí lọ́rọ̀ Zone 2, because it would clear Àdúrà that lórí kíní yìí ó máa clear, because lẹ́ni nsìn yìí tó ti ṣe gbogbo ẹ̀sìn yìí, I think Damola ò ṣàlè débẹ̀ ẹ̀sìn yìí kó admit pé èmi ni mo send kíní pẹ̀lú bọ̀bọ̀ yìí o, èmi ni mo ṣe lóòótọ́, mo dẹ̀ ti give statement mi ní court wípé èmi ni mo ṣe nǹkan báyìí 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 dẹ̀ ló fi jẹ́ kí n ṣe and everything. Kí fídíò wá real kó má real, ìyẹn kọ́kọ́ clear Àdúrà lọ́dọ̀ Yomi. It is wípé òkè tí fídíò bá wá real, wípé òkè ó wà lórí fóònù Àdúrà ò present here during the course of investigation, it is another case entirely. So either we like it or not, this case at the end of the day would favour some people and not favour some people. It will clear so many things. So ẹ gbàgbé gbogbo content àti fíìmù tí Mr Activist ń ṣe fún wa. And sometimes tí bọ̀bọ̀ yìí bá ń ṣe nǹkan kan, kò yẹ kó yà wá lẹ́nu. Eléré orí ìtàgé ni. I will not be surprised if at the end of everything tí bọ̀bọ̀ yìí bá release film pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Èmi ò ní wà surprised. Iṣẹ́ ẹ̀ ni, that is what he does. Ibi tó dẹ̀ ti ń jẹ nìyẹn. So èmi kọ́ ni máa sọ pé nǹkan tó ṣe léléyìí, nǹkan tí ò ṣe léléyìí. Let us await the outcome. Let us see that police that will first invite Ọmọwùnmí. Let us see that police that will now say that Ọmọwùnmí o, go and bring your iCloud o, come and log it in on this phone. These are things that are impossible, but àwọn ẹni tó ń sọ fún ó mọ̀ wípé half brain náà ní, wípé àwọn eléyìí wọn ó ti gbé wọn tán, ó ti rí wọn tán wípé àwọn eléyìí wọn ò ní sense. You can he will not go on intellectual platform. Ẹ lè bí bẹ́ẹ̀ ṣe bá máa bú Papariano tó yẹn, kò lè lọ síbẹ̀, because ó mọ̀ wípé àwọn intellectuals kan wà bẹ́ẹ̀ tó yẹ pé tóun bá sàn kankan, wọ́n máa question òun. But ọ̀dọ̀ àwọn eléyìí, ó ti mọ̀ wípé content lovers làwọn eléyìí, and anything against Wunmi, against Iya Mohbad, against Adura, against Blessing, he knows that it will sell. So that is what he plays to them. So ẹ jẹ́ kó máa gbádùn ara wọn lọ, kó máa ṣe fàájì ara wọn lọ. There is nothing that is going to come out of this whole 3 seconds video. Nothing. I can say it and I'm waiting. In fact, mo fẹ́ kó prove me wrong. Nothing is going to come out of it because everybody knows wípé fídíò yẹn irọ́ ni. Every 90, in fact, in the heart of hearts of your, he knows that that video is not the video, has nothing on the day of the death of Mohbad. He knows.
He knows wípé fídíò yẹn kọ́ ni fídíò ilé Mohbad, but that is the best video tó lè fi push agenda ẹ̀. And this video, torí ẹ̀ lèmi ṣe láìkí ìgbésẹ̀ tó ń gbé yìí, tó ń gbé case yẹn kúrò ní Zone 2, tó ń gbé lọ sí Pàǹtí, it will put an end to so many things, because the 3 seconds video bá ti real, let's now wait for the next agenda Yomi is going to push, the next agenda tó fẹ́ push. Torí ẹ̀ mo fẹ́ jẹ́ kí àwọn ọlọ́pàá kan, please, they should get to the root of this 3 seconds video níbi tó wà yẹn. They should get to the root of it. Tó bá jòótọ́ ni, kán vindicate Yomi. Tó bá jẹ́rọ́ ni, kán jẹ́ ká mọ̀. Tí Yomi ò bá wá fún wa ní CCTV, tó jẹ́ wípé ńgbà tó gbé CCTV, irọ́ ló bá dé, tó tún ti lọ gbé 3 seconds video náà wá ń sìn yìí, tó bá ti jẹ́ pé irọ́ ló bá dé, let us now wait pé kí ni nǹkan tó tún fẹ́ gbé wá again. So at the end of the day, kàn jẹ́ ní sùúrù o. The end, the economist has said this one, the end will justify the means. So ẹ má jẹ́ ká stress ara wa. CCTV aṣáàmọ́bi tó end sí, 3 seconds video náà ó ti dé final stage báyìí. So kó jẹ́ irọ́, kó jẹ́ òótọ́, now we are going to get to the root of the matter. So ẹ̀yin tèmi, ẹ jẹ́ àmà wo bí everything ṣe máa lọ. By the end of today, I know we will get somewhere. So that's my submission. So ẹ ṣé gan, everybody.
It actually matched together. So that's why I'm saying that even if we're here, we're not really listening. I can do five things at the same time, but that doesn't mean that I can put one like attention into one as in 100%. But I'm still there. I'm still listening. I'm still getting it. So if you come back and say something that is not right, that's what I'm saying, that we can argue it back and forth. That no, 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 no. So we are not daft. We're not dumb. So we can still deduce from it, like, okay, yeah, that's the thing. That's what I'm getting here. So that's it. They can never be like this.
A round of applause to everybody.
They can try to be like this, but they can never be like this. We are intellectual. We read, we study. We are up there. They cannot. They will just try. They can't meet us. No way. No way.
Bukola be going. You will break table yesterday. You don't break table finish. They do enter go school, school go through. Don't bribe me. Lilibet tí mo arrest da. Ṣé Lilibet ti lọ ni? Okay, I'm gonna catch her.
Lọ sí Pàǹtí, ó lè lọ dé Pàǹtí wọ̀.
Ó lè sáré fẹ́ lọ dé
Yomi sọ̀rọ̀, Yéèkì ti fẹ́ sọ̀rọ̀ jọ.
He's still at the police station o. They are not
Jẹ́ kí Yéèkì ti fẹ́ bọ̀ jọ.
Èèyàn kan bẹ̀bẹ̀ ìyá Mohbad ń sọ̀rọ̀.
OPC ṣẹ̀ṣẹ̀ mú wọn ní o.
Eh?
King White yẹn ló bá ọmọ ẹ̀ jáde, ó pàdé King White ní Zone 2 láìmọye ìgbà. Bàbá yìí kò fèsì King White pé King White mo mọ̀ wọ́n sí, kò fèsì wọn pé OPC ni. Ìgbà tí ọgbẹ́ ó jẹ́ dùn mí gan fún King White gan, ìgbà tí mo mọ̀ pé OPC ni wọ́n.
Which audio is this?
Ó dùn mí gan fún wọn gan o, torí ibi tí wọ́n ti ṣe èmi nìyẹn. Ìgbà tí ọba Elégùṣì fẹ́ gbé bàbá yìí, King White ni ò jẹ́ kí wọ́n gbé àtàdúrà.
Eh?
Old, no, this is an old audio now.
Lélẹ̀ tó ṣe mú wọn yìí.
OPC láwọn náà káwọn náà ò lè gbọ́.
Old audio lélẹ̀.
So ìyá Mohbad náà ti sọ jáde pé ọba fẹ́ gbé bàbá.
Kí wọ́n gbé bàbá Mohbad fún kí ni ìyá Mohbad?
Lẹ́nu ìyá Mohbad, lẹ́nu tiẹ̀.
Olórí burúkú ni obìnrin yìí.
Ah, ìyá Mohbad, ìyá Mohbad, ìyá Mohbad, ìyá Mohbad.
Orí yín ti burú, ẹ̀gbọ́n bọ́líbí. Orí yín ti burú, ẹ̀gbọ́n bọ́líbí. Orí yín ti burú. Orí yín burú sà.
Mo sọ pé ọjọ́ Monday ni promise, ọjọ́ Monday kan ní promise kú, ọjọ́ Monday kan náà pè mí, ọjọ́ Tuesday náà pè
Ìyá Mohbad, ìyá Mohbad, ìyá Mohbad.
Lákùlì.
Lamba, let's not wẹ̀.
Lákùlì.
Ìyá Mohbad.
Ṣé wá rí olórí ẹbí níbi tọ́rọ̀ dé yìí, ó yẹ káwọn ọlọ́pàá kan initiate arrest ń bí báyìí.
Yes o.
Now bàbá ti jáde láti lọ sọ wípé ìjọ Monday ni wọ́n ti lọ gba affidavit àbí kí náà lọ gbà ní court pé ìjọ Monday ni. Ìyá Mohbad sọ pé ìjọ Tuesday ni. Ṣé mọ̀ pé confusion kan ti wà láàrin yẹn? So níbi tí ọ̀rọ̀ dé yìí gan báyìí ń sìn, ó yẹ káwọn ọlọ́pàá initiate arrest báyìí gan.
Ó yẹ kán gbé ìyá Mohbad lọ́nà.
Ó yẹ kán initiate arrest ẹni. Mi ò tiẹ̀ lè sọ pé èèyàn báyìí nìkan gbé bọ̀ níbi tọ́rọ̀ ọ̀rọ̀ life là ń sọ yìí tí gbogbo wọn
Kóòtù wọn ni wọ́n ti lọ gba affidavit.
Wọ́n jí mi lágbo
Àwọn fake news táwọn yẹn máa ń gbé kiri.
Tí wọ́n dẹ̀ fi everybody ta káìtì lórí statement yìí, ó yẹ kí ọlọ́pàá Mi ò lè sọ pé èèyàn kan náà fẹ́ arrest, mi lè níyàn méjì. Ó yẹ kọ́lọ́pàá initiate arrest níbi tọ́rọ̀ yẹn dé yẹn, níbi ní ìwọ̀nba ibi tẹ́ rọra play yẹn, torí it's as if wípé wọ́n forí ọlọ́pàá wọ́n fi ń ṣeré, wọ́n forí public wọ́n fi ń ṣeré, wọ́n forí gbogbo wa ṣeré ni. So ibi tọ́rọ̀ yẹn dé yẹn, ó yẹ kán initiate arrest.
Orí àwọn wo? Orí yín náà lè fi ṣeré náà.
Òótọ́ kan wà níbẹ̀ tó fẹ́ jáde. Thank you, sir.
If Nigeria is a good country, Mohbad mom will have been arrested.
Eh?
Ẹ jọ, so Josi ti accept sí pé jọmọdé lọmọ òun kú, àbí? Ó sì ti dà bẹ́ẹ̀, ó ti accept, okay.
Wọ́n ní kò ti lọ change statement ẹ̀ pé jọ Monday lọmọ òun kú, agbọ́ yẹn lánàá.
Níbo ló ti change statement? Irọ́ ni gbogbo ẹ̀.
Agbọ́ yẹn lánàá sẹ́ alágbọ́ yẹn lánàá.
He has done it. Now why you arguing by Toyin? You did it yesterday.
Okay, let me Agbọ́ yẹn
Fídíò yẹn ibi tí Òun pe Wùnmí, òun pe Promise, aago fóònù Promise ò ṣiṣẹ́.
Àtàná ló ti lọ ṣe.
Wùnmí gbé e ńjọ́ Monday pé òun ṣàdúà.
Kí ló dé tí wọ́n hide
Bọ́ọ̀lì bí lọ́mọ ẹ̀gbọ́n ẹ̀ wọlé o, bọ́ọ̀lì bí lọ́mú ọkọ ẹ̀ bọ́dẹ̀ ń pè ẹ́ lọ́mú wọn wọlé o.
Ọjọ́ yẹn?
Bọ́lí bí ò mọ ìbàdà láti o.
Ìdí ni pé èmi náà mo béèrè question, èmi náà ni màá dáhùn. Ìdí ni wípé
So ni mo fẹ́ provide link.
Wọ́n fi Monday yẹn ṣe preparation.
Eh?
Wọ́n fi Monday yẹn prepare kan tó wá ṣe
Preparation.
Bí kò ní.
announce ikú Mohbad lọ́jọ́ Tuesday, and that is the reason why ni Mohbad ti wọ second stage. Ó ti wọ second stage. Ó ti wọ second stage.
Bọ́lá Làsí, question tẹ kọ́kọ́ béèrè lẹ́ẹ̀kan. Ẹ ó dàbí pé comment ẹ gbọ́ nǹkan
Anita, ẹ jẹ́ ká máa discuss tiwa ń bì, àwọn ọmọ ẹ máa ń forí fọ́ọ̀nù ẹ jọ.
If it's Benin
Ẹ̀rọ kọ́ ní máyọ̀ kọ́ ní ká ní mẹ́ta ní jàre.
Àgbà àgbà, a máa gbọ́, a máa gbọ́.
Ẹ jẹ́ ń check Aries.
A máa gbọ́ Bọ́líbì.
Ah, Aries wà lọ́dọ̀ bọ̀dà láti o.
Nǹkan tẹ́ ẹ̀ ń ṣe fún mi yóò dáa.
Ọlọ́run.
Nǹkan tẹ́ ṣe ṣebí ìhà tẹ́ bá kọ sí mi lẹ́ bá kọ sẹ́gbọ́n mi.
Òun náà ni mò ń sọ, òun ni mò ń sọ.
Ìhà tẹ́ bá kọ sí mi, ẹ kọ sẹ́gbọ́n mi. Ẹ tẹ́ bá like mi, ẹ like ẹ̀gbọ́n mi. Tẹ́ bá hate mi, ẹ hate ẹ̀gbọ́n mi.
Love tàbí jọ náà láti ní kò
Nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí ò dáa. Nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí ò dáa.
Ṣé mi lóore ni? Ṣé mi lóore ni?
Ah, ah, okay.
Ṣé mi lóore ni?
Mo ti forúkọ yín sínú book of life.
Àkótó sir.
Orúkọ yín ti wà ní book of life.
This is my first time joining you guys. Mo ṣe.
You are welcome.
Yes, sir.
Ó yá, gbẹnu sí máì, kí lẹ fẹ́ contribute fún wa?
Wọ́n fẹ́ contribute fún yín.
Ẹ jẹ́ ká máa bẹ́tò lọ, àá sọ̀rọ̀.
All right.
Yes, sir.
Wọn ni mo sọ. Gbogbo ẹ̀ náà tẹ̀lé wá first news ní tẹ́ wá ń pì ẹ̀, ẹ máa rí kó ọmọ.
Ah!
Ẹ̀yin náà máa ṣọ̀fọ̀ ọmọ.
Ah, ẹ wo, mi ò gbọ́ mọ́ o. Wọ́n lè pè.
Ẹ jọ, àwọn kọ́ là ń play ẹ̀ náà.
Ó play voice note ẹ̀ lọ́wọ́ ni ẹ̀.
Àwọn kọ́ là ń play náà. Àwọn kọ́ là ń play. Àwọn kọ́ là ń play.
Ìyá Mohbad ti máa ń ṣépè jù. Ah,
Bọ̀dá Làtí ló ń bá wí.
Bọ́dá ẹ̀ máa gbọ́rọ̀ bọ́dá láti ní ẹ́.
Ó ti máa ń ṣépè jù, èpè ẹ ti pọ̀ jù.
Ẹ bọ̀, àwọn yẹn ló play ẹ̀ náà. Àwọn kọ́ là ń play ẹ̀ náà. Kọ́ máa bá wọn bẹ̀.
Àtẹni tó àti wọ́n play wọn play èpè ìyá Mohbad ti pọ̀ jù.
Bọ́dá láti ti dá lóhùn.
Ọkọ rẹ̀ sọ nǹkan tó ṣojú rẹ̀ òṣì.
Irú ọ̀rọ̀ wèrè wo nìyẹn?
Ọwọ́ ara orí ara ẹ̀ ló máa
Kí lórúkọ wèrè tó máa ń wà bẹ́ẹ̀ tó máa ń ṣépè yẹn kọ́? Ìwọ́dà gbé pàdà fún náà. Ìwọ́dà.
Ṣẹ̀nàbù, ṣé Ṣẹ̀nàbù?
Ṣe ẹni ò kó ṣe tó náà.
Deborah.
Deborah, ìwọ́dà ó yá.
Wọ́n ní àkọ ìfẹ́ Àrùn ìgbẹ́ yóò wá wọlé tán.
Deborah wà ń bẹ̀.
Kòlóṣíà 2 orí 6 sọ pé ẹ̀yin ò mọ yàgbé.
Can you imagine?
Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yẹn.
Ewo orú ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ, àwọn tó ń play kíní òun máa ṣe. Ah, God. This lady is just, I don't know.
Ṣe get nígbà tó kú Monday yẹn, wọ́n fi Monday yẹn, wọ́n fi ṣe gbogbo script tó fẹ́ kà fún àwọn public. Now tí ẹ bá gbọ́ pé nígbà tí bí àdàrúsà lọ ní wọ́n embalm.
Public.
Anita, ṣé wèrè tó ṣẹ̀gùnkè yẹn nìyẹn? Wèrè tó lòun ṣẹ̀ fara òun ṣẹ̀ darapọ̀ mọ́ wọn yẹn nìyẹn?
It's my first time of joining you.
Kò possible kí Jòsí jáde kó sọ pé Monday lọmọ òun kú, wọ́n á bí léèrè, ẹ ṣáà máa
Ah,
Sáré change báyẹn tó yẹ pé ó máa rùn.
Bẹ́ẹ̀ni.
So ó ṣúọ̀ ni pé ọjọ́ Monday ló kú.
Ìwọ tó tún ṣẹ̀ṣẹ̀ join wọn, ọpọlọ tí ẹ ò tún ṣiṣẹ́ wọ lọ.
Ó ṣúọ̀ pé
Ẹ kọ́ lẹ́ máa, Aunty Àjọkẹ́, good evening, ma'am.
òun ló fà á tó fi jẹ́ pé kó tó di Tuesday yẹn, Mohbad ti ń rùn.
Ah!
So submission tèmi nìyẹn sà.
Mohbad tún rùn ni wọ́n tún gbé wá.
Mom does not sound normal.
She needs to be.
Ṣé neighbor ni wọ́n ni? Ṣó gbóòórùn ẹ̀ ni? Ṣó gbóòórùn mo báwo ni mo bá ṣe ń rùn? Ṣó rùn bí sandin ni àbí bí bí òbò tó ti bàjẹ́ àbí bí kíni?
Ó sún mi.
Báwo ló ṣe ń rùn? Jọ, ṣó rùn bí ẹja ni?
Geisha, Geisha.
Ṣó rùn bí ẹja ni àbí ṣó wá sọ fún wa jọ? Ìwọ ni neighbor Mohbad, ìwọ lórí Mohbad ọdẹ òpònú
Kan kò lè máa sọ̀sọ̀
Lórí Facebook lórí Facebook nìyẹn.
ó ti rùn
Orí Facebook ni.
Comment yẹn.
Ní Mohbad ti rùn. Ah, ọmọ, these people are so crazy, bro.
Let's power tap.
Àwọn ti Facebook ni.
Let's power tap.
Wọn ò ní power tap fún yín lórúkọ Jésù, wọn ò ní rí power tap yẹn ṣe.
Pé ká dúró. Hey.
Tiẹ̀ fẹ́ kú, Wùmí tún ṣẹ̀ṣọ́ update irun mi.
Ó lágbára o.
Miriam
Ṣé Làgàtà wà mẹ́yẹn látẹ̀ǹkan tí Làgàtà kàn mute báyìí?
wà bẹ́ẹ̀. Ah,
Thank you.
Mi lóhùn lọ́wọ́, ẹ jẹ́ kẹ́nìkan sọ̀rọ̀, ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Yeah.
Ìyá Mohbad ọ̀nà onídìí kó lọ sáró àrò ní Yábà.
Gbogbo àwọn tó yẹ kẹ́ ẹ pè é, pè wọ́n o.
Olórí ẹ ti
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣé, mo dúpẹ́. Ṣùgbọ́n nǹkan kan wà ní tẹ́wàá justice of Mohbad tẹ̀ ṣe. Ṣé bí nọ́ọ̀sì wà ń bẹ tó gun lábẹ́rẹ́? Prime Boy ló na ọmọ mi tọ́jọ́ jà ní show.
Ìyá Mohbad. Ìyá Mohbad yóò gbádùn mọ́ rárá. Ó sì wà lórí Prime Boy.
Ẹ mọ̀ nǹkan tó ṣe ìyá Mohbad.
Prime Boy náà.
Bọ́dá láti wèrè ní bọ́dá láti ọlọ́run bọ́dá láti ti ya wèrè.
Lórí ọ̀kadà rí.
Wèrè gidi.
Orí ló wáá fi gbálẹ̀ ìgbà yẹn, wọ́n tètè mọ̀ pé ó máa nárùn ọpọlọ. Ìsìn ló ṣe ń jáde, ìsìn ló ṣe ń dà á láàmú. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, aléèyàn kú sílé, ó ní Prime Boy ló bọ́mọ ẹ̀jẹ̀.
Tó bá kú sílé nǹkan, ó kú sílé jẹ́ kí wàá ní ká ṣe sí.
I love Allah.
Kò yé mi o.
Òun ló máa ń kọ́ kú sínú ilé ni.
Wọ́n kú sí.
Ẹ̀yà wèrè ni.
Ibo ni bàbá majority wọn kú sí?
Ọlọ́run má jẹ́ ká
Ṣé kìí ṣe inú ilé lọ́wọ́ ìyá wọn ni bàbá ọ̀pọ̀lọpọ̀ wọn kú sí?
Àbí o.
Ẹ mọ nǹkan tí Prime Boy dá sí ní Kòròdú.
Kí ló dá sí?
Ní òun àti Wùnmí wọ́n ń jà. Ìjà ní Prime Boy dá sí ní Kòròdú yìí pé má jà, even gbogbo ọ̀rọ̀ tó fẹ́ sọ ìkò ń sọ̀rọ̀ ìta. Tẹ bá fẹ́
Tó sọ̀rọ̀ ta.
Because Prime Boy said so.
Ọ̀rọ̀ kẹyìn ni.
Ọlọ́run má jẹ́ ká ṣìjà la o. Ẹ máa wo ìjà àwọn àwọn tó bá ń jà
Onílé wèrè ló jọ wèrè ló jọ.
Ọ̀rọ̀ kẹyìn ṣé kò jọ wèrè ni tó wú bàǹtù bàtù bí nǹkan míì.
Dáràn.
Onílé lẹ̀ ọwọ́ máa tó bá ẹ̀fọ́ onílé lẹ̀ ọwọ́ máa tó bá tọ́wọ́ bá bo nílé á jẹ́wọ́ ibi tó ìjà yẹn á ṣàlàyé.
Very fluffy nonsense person.
Mo ṣàmì o. There is one question tí mo fẹ́ béèrè lọ́wọ́ Prime Boy.
Béèrè lọ́wọ́ Anita.
Béèrè ọjọ́ tí Prime Boy lọ sílé Mohbad kó tó di wípé wọ́n padà lọ sí show.
Èmi.
Ó ti sọ láìmọye ìgbà náà.
Mo fẹ́ béèrè. Ok, mo fẹ́ béèrè bóyá ó notice bóyá àwọn CCTV wà nínú ilé.
Ìwọ ló rà ẹ̀ jẹ́ kí dá lóhùn. Ìjọ Sunday náà ló lọ ilé ẹ̀ last. Sunday.
Anita Berry gbọ́, ṣé wà ń bẹ̀? Ṣé CCTV wà ń bẹ̀?
Nǹkan tí mo ṣe Mo mọ̀ sá, nǹkan tí mo ṣe fẹ́ béèrè ni nǹkan tí mo ṣe ní mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
Mi ò mọ̀ fún wọn, àwọn ilé mọ̀ pé.
Mo fẹ́ béèrè wípé bóyá ó notice àwọn CCTV inú ilé Mohbad pé bóyá wọ́n ti hang ẹ̀ ní gbogbo ìgbà yẹn.
Bóyá wọ́n ń yí, bóyá wọ́n ń yí, bóyá wọ́n ń yí. Ó ṣiṣẹ́ nìyẹn.
Prime Boy
Ọmọ ní super so daft wàláì.
We should ask him, did you notice any CCTV around the house?
Ibo làwọn míì ṣe wá? Jesus Christ, the hell?
Wọ́n ní he said it yesterday.
Prime Boy ń sọ tí fún relevant.
Wọ́n ní Saturday ni, kò ń ṣe Sunday.
Saturday kọ́.
Ẹ
Ṣé ní Prime Boy
Sunday ló lọ sí.
ó lè lọ favour ọkọ mi lọ́la.
sọ fóun wá fún relevant.
Máa gbọ́ máa gbọ́, Sunday ni because Sunday ló ná ti lé gba show lọ ni. Ìjọ ẹ̀ Sunday yẹn ló dẹ̀ ti délé ẹ̀ last.
Bẹ́ẹ̀ ni, Sunday ló ti kú, Sunday ló kú, Sunday gangan ló kú. Bẹ́ẹ̀ ni, bọ̀dá láti Sunday ló kú.
Thank you.
Bẹ́ẹ̀ ni.
One comment section. Bẹ́ẹ̀ ni sà.
There is a CCTV
Wọ́n ní Prime Boy sọ wípé òun notice pé CCTV wà nínú ilé yẹn kó dẹ̀ ń ṣiṣẹ́.
Ẹ bá.
Kí la wá ń sọ? Ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ náà. Ẹ ṣiṣẹ́.
Prime Boy sọ tí Prime Boy ní relevant ó lè fọkàn
Ọlọ́pàá Nàìjíríà, ẹ dájú gbogbo eléyìí lọ́nà. Wàláì, ọlọ́pàá Nàìjíríà da. Ah, ẹ ṣiṣẹ́ náà. Ẹ jọ́ náà.
There on Saturday.
Ẹ ṣiṣẹ́ náà.
Ẹ̀mi ò ní Saturday kọ́.
Irú wọ yìí sí, what is your rationale?
Ṣé lọ corona lọ́jọ́ Friday wàá rí.
What is your rationale? What is the rationale that the CCTV is actually working? How can you just tell me?
That will be the last day.
Give me a reason. Like, báwo ló ṣe mọ̀ pé ó ṣiṣẹ́?
Láti sọ irú gan
The only way tó bá mọ̀ pé CCTV ń ṣiṣẹ́, even let me even tell you, yeah, kò ń ṣe gbogbo CCTV tó bá ń ṣiṣẹ́ tó ń rí kámẹ́rà báyìí, òun ló lè record back nǹkan tó ti ṣiṣẹ́ tẹ́lẹ̀ sẹ́yìn.
bẹ̀.
It's not everything.
Àní wèrè láyé.
Not everything.
Kò ṣe gbogbo èèyàn tó rìn lójú títì tó wọ ṣe tó wọ púlọ
It's not everything.
Òun náà ṣe máa ń pè wọ́n ní wèrè aláṣọ.
Bọ́lí bí Bọ́lí bí
Àwa yìí sì báyìí, tá bá lọ sí basement wa ń sìn, a ṣe máa pe landlord ni, kí ni password, kí ni password, kí ni wàá ṣe fi date sí, wàá ṣe kí ni láti wọ wò bóyá package yẹn kàn bóyá tó bá tí package yẹn bá miss.
Kò ṣe gbogbo èèyàn tó rìn lójú títì tí ò wọṣọ
Bọ́lí bí
Kí lélẹ́yìí ni?
kọ́ ló ya wèrè.
Bọ́lí bí
Wèrè aláṣọ pọ̀ gan Nàìjíríà.
Àwa nínú we were in this house for 3 good years. Do you know what made my landlord to actually go and do that CCTV, and it's very expensive for himself? There was one big package that came from my neighbor from Nigeria. Wọ́n jí lọ níwájú bíbá yìí, àárí dọ́là. You no see am till tomorrow. Wọ́n náà wọ́n deliver ẹ̀. Ah, you no see am. Whether wọ́n deliver, wọ́n wọ́n deliver. We as ìgbà yẹn la fi fún landlord wa ní force pé irọ́, you have to do this thing. Ló ṣe gbé àwọn kinní yẹn wá bẹ́ẹ̀ ni pé wọ́n wá ṣe satellite dish ni. Wọ́n ṣe dish, ṣe kinní kan, pass wáyà, ṣe gbogbo ẹ̀, everything basement. Tó bá fẹ́ lọ record back nísìn àbí tó bá fẹ́ rẹ́ anybody nísìn, you have to go to the basement to go and see it. Kí wọ́n làwọn eléyìí wá ń sọ?
A ní wèrè làwọn.
Eh, Amẹ́ríkà nìyẹn o. Amẹ́ríkà for 3 good years, kò sí nǹkan kan tó ń jẹ́ CCTV mọ́ ọ̀rẹ́ ní tì wọ́n kàn gbé kámẹ́rà yẹn síbẹ̀ ni, kò ṣiṣẹ́.
A ní wèrè làwọn.
And I can tell you for free that most houses here, they cannot afford because they're paying for this thing. They're paying for it. It's not cheap.
Bọ́lí bí Bọ́lí bí last month Bọ́lí bí last month mo lọ ṣerun mi.
It is not cheap.
Ibi tí mo ti lọ ṣerun, akọ̀dédé ráwọn ọlọ́pàá tán wọlé. Wọ́n wá ní pé ká má bínú o, pé kì í ṣe pé wọ́n embarrass everybody kìíní o. Wọ́n ṣàpè lady yẹn síta. Wọ́n wá ní lady yẹn, bó ṣe pè síta, lady yẹn tó ń bá mi ṣerun yẹn, wọ́n pè síta. Wọ́n ń béèrè pé ṣé ó ní kámẹ́rà síbẹ̀ yẹn, pé wọ́n fẹ́ wo nǹkan kan tó ṣẹlẹ̀ ní date báyìí báyìí báyìí. So lady yẹn wá ní pé no, pé kò sí kámẹ́rà nínú kinní òun níwájú tàwọn kinní kan. Wọ́n wá wọlé, lady yẹn wá sọ fún wa pé kí ni àwọn people òyìnbó ní bíbá yìí ni lady yẹn wá sọ pé ṣé ká wá sọ pé kámẹ́rà tán gbé sójú títì yìí, pé ṣé kò ṣiṣẹ́ ní báyìí tí àwọn kinní ṣe wá ń béèrè dí.
Kò ṣiṣẹ́ o.
So gbogbo kámẹ́rà tán bá ti rí ló gbúdọ̀ máa ṣiṣẹ́.
Kò kí ń ṣiṣẹ́ o. They pay for it now. No, àwọn kan wà ní wọ́n ó lè feel pé ó ń ṣiṣẹ́. But it is not a crime.
Ó lè fi pé ó ṣiṣẹ́, but ìgbà tó wá wò ó tó ti tán.
It is not a crime. Tó bá ní pé tó bá ní pé kò ṣiṣẹ́, wọn ò lè mú ẹ sí because ṣáwọn ló fẹ́ máa bá ẹ sanwó ẹ̀ ni. Wọ́n kàn máa béèrè lọ́wọ́ ẹ̀, they will ask you tó bá rí kámẹ́rà bẹ́ẹ̀, wọ́n á kàn béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé nǹkan báyìí báyìí, date báyìí báyìí, ṣé káwọn lè rí. Tó bá lè ní pé ò lè rí, òrí nìyẹn, ó ti tán, wọn máa lọ tiwọn nìyẹn.
Gbogbo kámẹ́rà tí mo set sínú ilé, kámẹ́rà inú sitting room, yàrá bed, tàwọn ọmọ, ṣé màá wá set kámẹ́rà sínú yàrá mi tí màá jẹ́ kán máa wo èmi àtọkọ mi? Bí o ṣe yẹn náà kò possible. Gbogbo kámẹ́rà pé.
But no, outside, at least entrance, pé package package bá wọlé.
Outside Torí ṣé ìmọ̀ tó bá ti ń sọ̀rọ̀ kámẹ́rà, tó ń sọ̀rọ̀ gbogbo ẹ̀, mo kàn máa ń wo ẹnìkan ní ẹ kán mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú tí n bá set kámẹ́rà, tí n bá fẹ́ kó wọnú sitting room, even ní within my sitting room, tó bá níbi tí mo fẹ́ kó ṣe, ibẹ̀ náà ni màá dẹ̀ rọra yí kámẹ́rà yẹn sí, tó jẹ́ pé ibi tí mo fẹ́ cover nìyẹn. Ọjọ́ kan mo travel
Èèyàn lè fi sí fún àwọn ọmọ tó bá tí wọn bá ti ní àwọn ọmọ kéékèèké, wọ́n lè ṣe èèyàn lè ṣe bẹ́ẹ̀.
Ẹ wò mí, ọjọ́ kan ṣe rí ọjọ́ kan mo travel, ọjọ́ kan mo travel, bí a ṣe travel àtẹ̀mí àtọkọ àtọ àwọn ọmọ, àjẹgbàlejò sínú ilé. So àlejò yẹn, mo kàn déédéé rí i pé yàrá ọmọ mi obìnrin, mo ṣáà rí i pé ó fẹ́ try àti síbẹ̀ yẹn. Kí ló dé tí mo ṣe get ẹ̀? Ṣé àwọn kan tó jẹ́ pé ìgbà tí mò ń lọ, mo hack kámẹ́rà yẹn, ṣe get? So mo hack ẹ̀. Tí ìbá hack ẹ̀, mi ní rí náà pé kí n go back to it, pé mo hack ẹ̀ pé nǹkan tó bá ṣẹlẹ̀ kí n dẹ̀ rí. So mo dẹ̀ béèrè lọ́wọ́ pé immediately mo bá sọ̀rọ̀ pé kí ló ń ṣe ń bẹ̀yẹn, pé kíní kan kìnìkan tí n bá ṣe, mi ò ní rí nǹkan tó ṣẹlẹ̀.
No.
Ẹ wo gbogbo bó ṣe ń sọ̀rọ̀ títí
Àwọn yẹn kámẹ́rà, àwọn Amazon camera làwọn yẹn, àwọn téèyàn lè gbé sínú ilé nìyẹn, téèyàn lè gbé sínú
Let's talk about it. What happened today? This one
Let me play it here.
Mohbad's phone kó tó kú. I have enough evidence that Wunmi claimed òun share the same iCloud pẹ̀lú Mohbad. I'm gonna be telling you this thing. Ẹ pé Wunmi yẹn wá pẹ̀lú ìrànwọ́ ọ̀rọ̀ sẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé àwa mọ̀ pé àgbà lọ́ọ̀yà kan ló ń ba tẹ bọ́tìnì, òun ni alágbára tó wà ní gbogbo kiri tó ẹ̀kọ́ ẹ̀ láti jọjọ́ yìí. Àṣírí ni mo
Lọ sọ́dọ̀ Fálànà.
Àti
Ee,
àgbà lọ́ọ̀yà kan ló wà
Ṣé live leléyìí ni àbí Papariano ló ń
Ó pé live ni.
Ẹjọ́, ẹni bá lè record ẹ̀ kán record ẹ̀ o, ẹ jọ̀ọ́.
Case lọ síbi Oyè
Ìgbà tí wọ́n support bàbá Ìjẹ̀ṣà.
Máa gbé ìta ló ráyè tí Yomi tó máa lọ record yẹn.
Èmi ò tiẹ̀ mọ̀, èmi ò tiẹ̀ mọ̀. Tó wípé kí case kó lọ sí ibi tí wọ́n ti lè ṣe kí ni kó bá rẹ́ni tì kó fà kó ṣe kí ni kó fà lọ sí DPP. So ibi tọ́rọ̀ dé dúró sí, even kí Dàbọ́lá.
Kó forí lọ pé kó òun mọ́ àwọn tí ó pa Mohbad torí pé ó fọwọ́ kọ òkú Mohbad. Evidence tó ló pa Mohbad olówó àlọ́wọ́ ẹ̀ ó fẹ́ kà fún mi. Bàtà ọlọ́pàá mọ̀ ẹ́ o delete. Dájúdájú ó mọ̀ ń pa ikú tó pa Mohbad nìyẹn. Whatever the case may be, èmi ò ní problem pẹ̀lú yẹn. Kò sí mo fẹ́ sọ̀rọ̀ tèmi. Mo dẹ̀ fi ọlọ́ọ̀bá búra láti ibi dé Jupiter déwájú Jesus Christ àti ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ìmọ̀ ṣe máa kẹ́dùn mọ́ pé TikTok àdúrà ni wọ́n fẹ́ fi lù mí jìbìtì.
Bam, wàhálà ti ẹ nìyẹn.
Wọ́n ṣe exercise ni. Ṣé tí ẹ kọ́ sọ?
Yomi ti change, ti change, ti change.
Ọ̀pọ̀ àdúrà kò sọ́gbọ́n báyìí pé àdúrà ni bó ṣe ń kọ́ mi tẹ́lẹ̀.
Mi mọ̀ bóyá what will happen, I don't want to preempt it.
Ní ìjọ ti bá níbi tó lọ lé ní ìṣe.
This struggle. Ṣé tí ẹ kọ́ sọ? Òun sọ pé lílọ tí mò ń lọ eléyìí àfẹ́ lọ sí. Mo dúpẹ́ lọ́lọ́ pé ọ̀gá ọlọ́pàá tó ṣì kọ́kọ́ process wa at the OC level. Wọ́n rí reason pẹ̀lú mi lẹ́sẹ̀kẹsẹ̀ pé níbi tó dé dúró yìí, ìwọ Dàmọ́lá, ìwọ Dàmọ́lá, if you are not careful now, tó bá mú fídíò yẹn wá nírọ̀rùn, kò sí wàhálà. Ibi eléyìí yàtọ̀ sí case tó ń ṣe lọ ní.
So this police cannot bring out that video. Can you imagine?
Mo mọ̀ pé tí tó máa bọ́ ní ẹ̀ tí wọ́n bá dún síta, á wá ní fúkẹ̀fúkẹ̀. Torí á wá pé lọ́ọ̀yà ládùúrò òyìnbó tẹ sọ fún mi wípé kò sí ní tó máa ṣẹlẹ̀ sí mi. Mo dẹ̀ ti wọ́n ọ̀nà ìgbà tó ń bẹ̀bẹ̀ lánàá. Èmi ò ní problem pẹ̀lú ẹ. Àwọn ẹ máa tún ẹ pé kò síbi tó ń lọ, kò sí kan tó máa ṣẹlẹ̀ pẹ̀lú Yọ̀mí. Yọ̀mí máa ṣe kiri kan. Ẹ̀yin òkú ẹ wí, ẹ̀yin ọba náà ti ń bu. Ẹ ti sọ gbogbo tẹ fẹ́ sọ, ẹ ti rò pé ti dùn. Gbogbo àwọn lọ́ọ̀yà tó ń lọ sí kóòtù.
That's the game. You see the game.
Nígbà tó bá wà nílé wa kọ́kọ́, My lord, we want you to temper justice with mercy.
Playing their game.
Ṣé temper justice with mercy ló fi bá mi sọ̀rọ̀ pàtó fẹ́ gbowó lọ́wọ́ mi? Ṣé bọ́ ní máa wí ní case pẹ̀lú ọ̀rọ̀ àti ìrọ̀sẹ̀ wọ́n sòótọ́ fún wọn. Èmi dẹ̀ sọ pé bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Ohun tẹ́mi máa bá tẹnu mọ́ nìyẹn. Bàbá dẹ̀ níwájú number one detective Lagos State. Èmi máa jẹ́ kó yí ọ̀gá yẹn pé ẹ̀ṣẹ̀ dé ọ́fíìsì ni. Àwa rẹ̀ láti polongo yín kà sọ. Ẹ bá yẹ kí àwọn kan wà ń bí sí wọ́n máa lọ káàkiri.
Can you please pause? Can you please pause? Please pause. Please pause. Please pause. Please pause. Please pause. I mean, we don't have to hear all of this. These are things that we have been talking about. It's the same game they are still playing. They have not investigated that video, that 3-second video. They have not brought it as things as it stands with this statement, because it's still speaking right now. So as it stands right now, with the presumption that that video, he has not watched it, it has not been brought to him. And I think that there's a kind of caution that has been given to him, because what he always says then, he always said affirmatively that Adura charged him, and he's not going to change that until he see the fullness of that video.
Ó ti kọ affidavit. Ó ti kọ affidavit.
Damola to to steal money from him.
Wèrè tí Ó ti kọ statement.
Slowly, slowly, he's becoming a Assassination case.
Lérí ibú.
Wọ́n ti yí case yẹn, wọ́n ti ń yí dà lórí ẹ̀ wọ́n.
Ṣé ló ti ń yí case?
Anita gbé lọ́dọ̀ Arífá ká gbọ́yọ̀ mi. Torí wèrè ara rẹ̀ ó ti gbé e kú mẹ́ torí kò fẹ́ káwọn tí ọ gbọ́ wọ́n gbòòtọ́.
Still give. And that's what I see them doing. I just love Baba Mohbad and dance.
Anita rẹ́rìn náà, wọ́n ní wọ́n ti yí case dàlé lórí. Ó dẹ̀ bá wa rẹ́rìn.
Anita ti sùn o.
A ní kó pàtẹ́wọ́ o. Ẹ̀rín la ní orí o, Anita. Olòṣì tí yóò wù padà olórí.
Anita jọ bá wa gbé lọ́dọ̀ Àrífá.
Ẹ káàárọ̀ everybody, good morning everybody. Queen Biki.
Ẹ káàárọ̀ ìyálóde.
Ẹ kájú ẹ̀mí ní sẹ́.
Things didn't go his way.
Bisola.
Eléyìí.
Bisola AIG Larry B. Ẹ jọ ta ni Larry B yìí o? Ṣé na new person?
Larry na our person na.
Eh, maybe the person change name.
You're supposed to have seen something in that autopsy. You must not talk about it, but you should just support Yomi because Yomi is also going to
Look at how he looks like. He looks so dirty. Look at him.
Just disconnected. They are
Ọmọ bọ̀bọ̀ yìí, ah, na razo razo to the fullest.
Peaceful. If you see justice, would you recognize it? Do you know what you want? Do you know what you want? And the worst part is this: all the persons disturb, all the people that are lying to them, that you know.
Hello, everyone. Hello, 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 hello.
This will happen.
Queen Vicky,
How there?
Yes, Bísọ̀ Bísọ̀.
Sandy, Ìyálé mi, Ìyálóde, Mommy Bisi, Larry Babe.
Àwọn èèyàn máa kanra lọ́sàn-án yìí. Ẹ jẹ́ ká ẹ jẹ́
Shola, Bishola, do you watch this program that the white man calls Bishola?
Oh, yes, Mama. Wapa.
Do you know that program?
Yeah.
I know it, yeah.
Stood here. This case. I said they are only trying to use a big name, which under that name they will deliver the justice, the kind of justice So Berekete was even blindfolded to anything, any other thing you say, Berekete will say, "Ah, ah, don't mind him, oh, he knows much. Oh." He will be doing, "Ah, mm." So they come test and make it go put am for the place, eh? What was done? After all the, you know, after all the ja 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 j j j, wọ́n tí wọ́n dànù ni, they push the comot wá aláyé ẹ máa kó sí lọ jàre. So the same thing, now that they are on their own, they are not even a foundation. It is just Gorexin, Baba Mohbad, Muyiwa, and then small small children and kids, maybe small small Bayo, small small Comfy, and others and co. They are there. Ah. My God. So please, and that's what we have been doing here. Don't see anybody as an enemy. We should join hands together, and that's what we should have done. Listen to each other, call out the relevant authorities, and do the needful. We have wasted so much time. In fact, for me, I don't even want to say I want to believe that this and that, that and that want to happen. No. Baba Mohbad and his gangsters, they have destroyed justice for Mohbad. Simple. That's what we should be saying. They destroyed justice for Mohbad because they fought everybody. The time that was we should have used to do something good. All the good teams that come, they chase them away. Chase Crunchy Queen away. Chase what they call the name? Chase Chairman away. Chase everybody away. And now they are left there. Tell me what they are doing. They successfully destroyed the case. So just know this was what they wanted to do and give them the trophy. They wanted to lift the trophy. And now, when they start crying, don't cry with them, oh, so that God will not punish you. Because for them destroying justice, God will punish them. Oh. All that they did to obstruct justice, we should just call on Mohbad to look at the heart of everybody. And all of them who has been supporting evil, as Baba Mohbad is being punished by Mohbad, as Mohbad is punishing all of them, both those that supported them should be punished. Because they care about emotion. Don't talk about Baba. Baba is here for his speaking. It is Baba child that die. And upon doing Baba child that die, all the good people that Mohbad brought around the world, Mohbad touched the heart of many great people around the world. Come and fight for me. And they came now. You use ordinary Baba that was not even very useful to Mohbad. You use that to chase all of them away. The same way Baba Mohbad could not do everything to secure Mohbad when Mohbad was being beaten. Now, it is time for him to also use the little influence that were given to him to obstruct justice for Mohbad with ignorance. Let me play some video to us. But before that, what is this one writing? Below is today's update from Folashade Mohbad mom, junior sister, blah, blah, blah. Akpokojari come and defend his well, no. That's not no. Why will Yomi Fabiyi be lying? Okay, this is Bukky Jesse's update. It's saying that why will Yomi Fabiyi be lying and deceiving the public that the police are working just because he needed donation? Adura was not rearrested according to the narrative Yomi is giving, and Adura did not sleep at the police station yesterday. Secondly, there is no 3-minute video again, according to Damola. It has been deleted and the police are okay with that. Again, the case had moved to Panti, and any case that goes there is already dead on arrival. You see, so these are the things that I was telling people that, let me say Yomi has been resolved in that 3 seconds video. He may not come and tell you guys. He may not say it. We have to be open-minded when we're in a case like this. I know everybody is trying, but at the same time, there are also interests that are involved in this. There are interests involved in this. That unless you shine your eye well, you will not see. You will not see. You keep going by your emotion. You keep, and then you just get tired and you will leave the case. Most of you will just get tired, frustrated.
And then even drink hot water. Drink hot water, burn your throat and shout. Ah! Now, let this unfortunate Yomi come out and tell me the police are working. This is a guy that told us he had CCTV video. Just because he couldn't provide that, he is lying up and down on nothing. Yomi, posterity will judge you for using Mohbad's death to fund your wretched life. Mohbad's dad will be live on TikTok between 4 p.m. and 5 p.m. today. Let me see. So there, it's like Baba Mohbad will drag Yomi today. Let's watch and see. Guresi will be behind, saying, Baba, oh yeah, Efunje, Efunje, Efunje. Guresi may be writing the paper that Baba, ẹ wele, ẹ sọ báyìí, oh yeah, ẹ sọ. Baba Mohbad náà máa sọ, ah, Bíbélì sọ bẹ́ẹ̀, ó ní nínú ìwé Róòmù. Àwọn olórí burúkú gbogbo.
Tí bàbá bá ṣe bẹ́ẹ̀, bàbá máa tẹ́ ni. Ọlọ́run.
Àmọye èyí tó ti ń ṣe tẹ́lẹ̀. Bàbá tó lọ́lọ́ gbé picture àwọn ọmọ òun sínú ibì kan tí wọ́n drag òun pé àrá ló máa sá pa wọ́n. He has not come live. He has not, Baba has not come live. Maybe they are waiting for this other guy to finish. But now, believe me, you see, there's no time that people will not come at you. You can't stop it. It is only what he is doing, okay, in a certain way, ìwọ̀nba lọmọlúwàbí ń ṣe. And that's what I'm saying. Anyway, Papa, maybe I'm the one that is that I'm very slow to understand what is going on. Maybe I'm very slow to understand what is going on. Now that they are saying that 3 seconds video doesn't exist any longer, that police cannot find it. Police cannot find it, and they have referred all the investigation back to Panti.
Wọ́n ti ṣe forensic tán ni. They have, have they done it?
That's yeah, that's what That's what Bukky Jesse said in her post. Don't forget that she too has update. That's what I'm saying, that Yomi may not give you all the information that happened there. You have to hear from different opposition and then use your brain to think what might have happened. And see from the way they are speaking, they might have even cautioned Yomi to stop insisting that it is Adura. They might have cautioned him. Because if they don't caution him, it means Adura really did it, and you know, and they are holding down Adura for that. But I don't think they are holding down Adura for that. So they might have settled all of those, Adura petition was there, Yomi petition was there. They might have combined it and settled them and said, okay, don't call his name again. There's already a case that is ongoing. So let's wait until that one is proven, okay, on the Damola is tried. So just don't accuse this person. Don't conclude yet whether it was Adura or Damola that charged him. Just wait for the court to conclude. Okay, you don't have to be defaming him before the official result comes out. So they might have said that, and if they say so, then we will see. I don't know. It's sounding like he's now beginning to bring Damola, because before when he speaks, Adura ló chat mi sẹ́, àní mi ò gbà. Wọ́n fẹ́ lo jìbìtì fún mi, wọ́n fẹ́ lórí mi. That is, they want to deceive me. They think that I'm a fool. But now he's beginning to accept the fact that Damola like is the one who chatted. I mean,
Maybe that is why tí wèrè shit yẹn tó ṣẹ̀ṣẹ̀ petition everybody. Because me, I don't know what nǹkan tí wọ́n rò. Wahab shit now.
This and shit.
Ẹ now.
Stop now.
Ó petition àwọn 15 tó wà ní.
Máa porúkọ tí n bá ń pè. Wá nísòro yìí. Orúkọ tí n bá ń pè ní kò máa pè.
Mo ní Wahab shit. Ah, wàhálà ti dé o.
Ẹ̀hẹ́n, San shit or Wahab shit. Ẹ̀hẹ́n.
Ẹ nǹkan tí mo pè náà nìyẹn, Wahab shit, nǹkan tí mo pè náà nìyẹn.
Orúkọ ẹ̀hẹ́n.
Tó ń ṣe petition gbogbo wọn after after 15
Wàá dẹ̀ defend ara rẹ̀. Ibi tí wọ́n bá ti rí ẹni tó bá ń jẹ́ Wahab shit, wọ́n máa lọ gbé jáde. Ẹ̀hẹ́n.
So after 18 months ló ṣẹ̀ṣẹ̀ wá ń petition gbogbo àwọn tó wà nínú ilé. Mi understand. Because for them
No, that one has been before. Wọ́n ti ṣe yẹn tẹ́lẹ̀ jàre, no mind them.
Because according to them, wọ́n ní àwọn dúró de coroner until tí coroner bá, according to team baba, they said they are waiting for the coroner judgment.
The IT guy don start. But me, I know one thing is that no matter what they discuss there, if it doesn't favor Yomi, he won't come and tell you. He won't come and tell. That's what I'm saying.
We have to be close marking. We have to really know because we are interested. We want to know what's going on. We want to know whether we should stop fighting, whether we should keep fighting, whether what is going on. We have to know. Okay. And that's why there should be so many parties there. And thank God that Bukky Jesus right now has said something which we'll be observing whether truly this is what is going on. Because according to Bukky Jason, and even from what Yomi is saying right now, it's like they have concluded on that 3 seconds video that come. Damola has deleted it. He can't find it. It's going down for it.
Yeah. He actually said it wípé he actually said it wípé
Because by what Yomi is saying right now is that police are telling wait, wait, 1 minute, 1 minute. From what Yomi Fabi is saying right now is that the police are telling Damola, Damola, bring the full video if you know it's not you, okay? Otherwise, you will go down. Oh. So Yomi too is saying that right now. It is up to Damola. Damola will provide it, fine. But if he won't provide it, he will go down for it. He doesn't care. But before I think we care, we needed to know whether it was Adura. But now, if Damola want to take it on him, Yomi doesn't care, then he will take it on him. Case closed. Me, I was thinking they should be dragging that. No, no, no. We must see that 10-minute video. That we must apply forensic tools. We must try to retrieve it back. That there are software tools that can bring that whole video back as long as it was deleted from that phone. That we must pursue it. We must do forensic. So now, what is the importance of the forensic? Forensic orí nǹkan kan. That's what it means, right?
Papa, no, I have a question though. Do you know that I've been thinking like how come Wumi, on Wumi's interview, Wumi said it is Zomo. So I was now surprised that how come Wumi know it is the same video that Adura has? Ṣé wọ́n ti ìjọ jókòó? They have both shared the wọ́n ti fi fún video yẹn, like they show each other, they analyze it together before it can come up. It might be different video ni Wumi sọ, different video.
No, Karimo, you see, Karimo may be crying. Eh? Karimo may be crying that if that video comes out, that she will be exposed. So you get there really is something about that video. I won't lie to you. Okay, I won't let me not let's not deceive each other. Okay.
I believe Karimo had a conversation in that phone.
And again, yes, exactly, Exactly.
That is why.
And again, we must appreciate Yomi. Okay, irrespective of everything, we must appreciate him to have dragged that video so far. It's only the police who misbehave. Okay, we are all human beings.
Clarity in all this thing, ó simple.
Ẹ jẹ́ bá power tap and follow the host.
Ẹ má lọ Wùmí tó jẹ́ ìyàwó olóògbé, ó ní òun ṣe
Power tap and follow the host.
Ṣé ń gbọ́? Power tap and follow the host. 10 people, share the live to 10 people. 10 people, share this live to 10 people. Power tap and follow the host, please.
iCloud tó wà login sórí
And gift host Igewedu. Power tap, power tap, guys.
Ẹ̀ ń gbọ́ Invasion of privacy. Ẹ̀yin lọ gbé fóònù mi wá kó wá kígbe Wùmí gbé fóònù tiẹ̀ wá kẹ́ wá wọnú ẹ̀ lọ.
Ọgbọ́n náà ń dáṣẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Imagine nonsense.
iCloud Mohbad náà fẹ́ wọ̀. Wọ́n rán wọn ẹ̀ ó dáa Ẹ̀ gẹ́ẹ̀tì bí nǹkan tí Yomi fẹ́ ṣe ni.
fóònù tó fún wọ. sórí fóònù yẹn o dẹ̀ Pẹ̀lú ẹ̀ o gbé fún Dàmọ́lá, no problem.
Wunmi is holding a new iPhone. Yomi is holding a new
That means you don't have access to the phone video. Táwọn fẹ́ recover.
Iye pé kán bá wọn gba iCloud Mohbad.
Only person that have
Iṣẹ́ rí àṣírí Yomi máa tú. Gbogbo ẹni tó ń ran níṣẹ́ ibi, Ọlọ́run máa tú àṣírí wọn.
Grandma, grandma, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká ẹ mọ̀ pé àsìkò tá a wà yìí, àsìkò àdúrà ni o, ẹ jẹ́ ká ní sùúrù.
Ah, wọ́n máa ń ṣe grandma, wọ́n máa ń cho. Ìyá Èkìtì yẹn máa ń cho, wọ́n ń ṣe grandma o.
Yes, the 3 weeks ago kọ́ gbà lọ́wọ́.
Ẹ́ẹ́.
Wọ́n ń cho, ìyá ń cho.
Mi ò mọ, ẹ mọ̀ bínú mọ́, mo rò pé grandma ni mọ́ o, ẹ mọ̀ bínú ẹ jọ̀ọ́
Nípa tí mo wà kọ́ gbé wa lọ sí ibẹ̀ tọ́wọ́ bọ́gà sọ̀rọ̀ tó máa sọ pé tí mo sọ yẹn ò make sense. I will come back and tell you.
Mọ̀ wọ́n ni.
Mo ti sọ tèmi.
Ó mọ̀ wọ́n ni.
Oh, I don't know how.
Ah, tí Kàrímọ́ gbé wọn pẹ̀lú ọkọ wọn sórí Facebook, tí jìnnìjìnnì mú wọn tẹ̀mí wọn fẹ́ bo àwọn kan náà ló fẹ́ gbowó lọ́wọ́ nígbà tí Bọ́lí bí win ní iṣẹ́.
Àwọn ní 10 years I no see my friend.
Àwọn ní 10 years àdó sí bọ́lí, àwọn ló fẹ́ ra mọ́tò 2025 nínú owó tí ò tí ì dọ́wọ́ Bọ́lí bí. Àwọn kan náà ni ẹ̀sùn wọn pọ̀ gan-an.
Anita, if you see her, eh, very pretty.
That point torí kò sí
Ah, wọ́n ṣe wà yẹn ṣáà máa wò wọ́n ràn.
Ìyá yẹn ń cho, orí mọ́tò tó ṣòfò wọn lẹ́ẹ̀kan ẹ̀ ni.
Mi ò fẹ́ mi ò fẹ́ dárúkọ
That grace of God or something.
Mi ò fẹ́ lórúkọ, mi ì fẹ́ sorúkọ tó ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ká má lọ bẹ́ẹ̀ sí ká má jẹ́ ká sọ.
Ẹ ṣáà fi
Ẹ mọ reason tí mo ṣe
Ẹ orúkọ ẹni mo mọ̀ ni màá ti mọ̀
Ẹ ti gbọ́ ṣe ìyá fẹ́ gbé wa débẹ̀, ìyá ń tó lọ́wọ́.
Ẹ mọ reason tí mo ṣe ṣéǹjì orúkọ mi lẹ́nu ọjọ́ mẹ́ta, mo tún máa padà sí normal.
Ẹ já wa sí, ẹ já wa sí.
It's a serious criminal offence.
Ìgbà tí mo rí i pé wọ́n ti mú òsì mi mọ́wọ́ pé ọ̀rọ̀ tó ṣe ń fà á, ó tún lè tún sábà mí kí á mo pàwọ̀dà.
Tó bá pààyàn sínú fóònù yẹn náà. Ó dẹ̀ tọ́jú ẹ̀sùn fóònù.
Ẹ mo ní Èkìtì, ẹ ní sùúrù jọ mi sọ rubbish kan lọ́wọ́, ẹ ní sùúrù.
Ó dẹ̀ record Mr.
Yes, please.
Alágbájá, ó dẹ̀ wà lórí fóònù rẹ̀ dìmú. Tell me if it's not a criminal offence.
Boy, what if that's not what the video says?
How it is on the phone tó wà lọ́wọ́ àdúrà tí ó present fọlọ́pàá? Mo dẹ̀ bèrè, ṣé kò wá síbí ni? Ṣé ẹ bèrè lọ́yẹ̀ pé kí ló lè sọ fún wa? Do you have anything to show us or to give us?
Ṣe rí pé olórí burúkú ni bọ̀bọ̀ ẹ̀? Báwo ló ṣe jẹ́ fóònù tó wà lọ́wọ́ àdúrà?
Who is likely to take Mohbad's life?
Ẹ fi ilẹ̀ jẹ́ ó ṣe léè tó ní ṣe léè náà
Ẹ ní sùúrù náà, mọ́mí Èkìtì, ẹ jẹ́ ká gbọ́.
I will tell you when I get my answers. So ẹ̀yin fọkànbalẹ̀. Ẹ má jẹ́ kí n sọ.
Mr. Yomi,
Ó dẹ̀ ní kankan tí Yomi sọ sí tí mo fẹ́ get.
Another thing tí mo fẹ́ béèrè ni pé In as much as tó jẹ́ pé àdúrà ni wọ́n fún ní fóònù yẹn tó dẹ̀ gbé iCloud ẹ̀ síbẹ̀, tí fídíò yẹn dẹ̀ wà lórí fóònù ẹ̀ nígbà tí ó sì ní iCloud yẹn lọ́wọ́, definitely lórí fóònù àdúrà now, tó náà bá open iCloud ẹ̀, fídíò yẹn máa wà ńbẹ̀.
I want to check something.
No, ó ń jẹ́ kó yẹ pé fídíò yẹn ti wà lórí fóònù yẹn kóhun tó sign in iCloud òun, pé Mohbad yọ iCloud tiẹ̀, òun wá sign in tòun, but fídíò yẹn ó wà lórí ibẹ̀. So I don't know if nígbà tó ti
Tí fídíò yẹn bá ti wà ńbẹ̀, ẹ máa gbọ́, tí fídíò yẹn wà lórí fóònù yẹn tóun ti sign, tóun wá sign in iCloud ẹ̀, ó mí pé fídíò yẹn máa bọ́ sórí iCloud títí tiẹ̀.
Are you sure on that?
Lórí iCloud ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ẹ wo bí.
iCloud.
Tí àdúrà bá save sórí fóònù ẹ̀, definitely ó ń lọ sí iCloud.
Wọ́n tó ti ṣe èrè iCloud mi, last phone mi gan, last phone mi tí mo switch sí fóònù eléyìí, gbogbo nǹkan mi ó wipe off ni torí mo sanwó extra money. Ọ̀dẹ̀, ó ní pé iCloud máa bọ́ sórí ẹ̀.
Wọn ò mọ̀ ni.
Wọ́n tó ti ṣe èrè, gbogbo everything lórí fóònù mi, everything wipe, ó wipe comot, all the video, everything wey I don save, pictures, e wipe comot because I no do backup, I no pay for extra. Dey mad.
Ó máa wà ńbẹ̀.
Ó máa wà ń bẹ̀ because òun náà ó máa save ẹ̀ sí nìkan, ó wà fídíò yẹn, ó wà lọ́wọ́ àdúrà.
Bóun ti ṣe sign sórí kinní yẹn, ó ti save sọ́dọ̀ títí ẹ̀ náà.
Ní àwọn olóṣù tó ń lo Tecno, ṣẹ́sí ní wọn, àwọn tó ń lo Tecno, àwọn olórí burúkú.
Information tó láì tó pé ẹ ẹgbẹ́ mi débẹ̀ sí. So méje lè máa Ohun tó rọrùn jù ní sà, iCloud àdúrà tàbí Mohbad ó máa gbélẹ̀.
Yes, ó wà ń bẹ̀.
Pé ẹ bá lè
Bẹ́ẹ̀ ni, méjèèjì yẹn máa gbé jáde.
Wọ́n process ẹ̀. Ọ̀kẹ́ pé Wùmí wá, ó náà wá download iCloud tiẹ̀.
iCloud ẹ̀rẹ́ o lè delete ẹ o ẹ.
What's all this nonsense? So they want to call Wunmi to come and open her iCloud.
Ẹ ní sùúrù náà, ṣe bí Yomi kàn ń bọ̀ ni, ẹ ní sùúrù.
Ẹ fi Yomi lẹ̀, ẹ fi Yomi lẹ̀ jàre, ẹ jẹ́ àgbọn, ẹ fi Yomi lẹ̀, ẹ ṣe máa pe Wùmí wá open iCloud.
Well done. Ẹ kú iṣẹ́.
Thank you so much.
Ẹ ti, you and your team, ẹ ti jagun àjàyè. All what is left for you now is the crown of victory.
Thank you, sir.
And that crown of victory, we all will put it on.
Inshallah. By God's grace.
Little contribution ti tèmi. Ṣé rí fóònù yẹn? Tó bá jẹ́ fóònù tí Mohbad lò yẹn, ó ló bọ́ sọ́wọ́ àdúrà, ló bọ́ sọ́wọ́ Dàmọ́lá. Mi ò mọ o, àmọ́ àwọn tó ní software department tó ní software phone forensic ní Nàìjíríà, ó ní DSS.
Wọ́n ní DSS àbí EFCC, wọ́n lọ láàrin 2 days wọ́n máa gbé jáde.
Yes. So kò nídìí pé kí Wùmí kó wá sign to iCloud. They should wait for Adura to come and sign. They should wait for Damola. No. Gbogbo wọn, wọ́n lè máa parọ́. Wọ́n lè máa parọ́. And that was the mistake táwọn police ṣe láti ìbẹ̀rẹ̀ justice for Mohbad yìí. And Naira Marley said it, even though I have my own issue with him. Ó ní àwọn tó wà pẹ̀lú Mohbad for the last 24 hours and the last 12 hours, they should be arrested, which is very true. And the mistake the police made from the beginning, ó ní ajẹ́ pé àwọn ọlọ́pàá wọn ti ṣiṣẹ́ wọn bí iṣẹ́. They arrest all these people, kí wọ́n pín wọn káàkiri, kó má kó wọn sí cell kan náà, kó gbélé yìí lọ sí Alágbọ̀n, kó gbé, I'm not familiar with Lagos, kó gbélé yìí lọ sí Yaba, kó gbélé yìí lọ sí Ìkẹjà, eléyìí Orílẹ̀, eléyìí Àpápá. Then kí wọ́n pẹ́ àwọn investigating, kí wọ́n lọ bí wọ́n léèrè lẹ́yọ kọ̀ọ̀kan. Believe me, by now we would have gotten justice, because ẹ̀rù máa ba eléyìí, ọ̀tọ̀ ní nǹkan tẹ́lẹ̀ máa sọ, Ọ̀tọ̀ ni nǹkan tẹ́lẹ̀ máa sọ, ọ̀tọ̀ ni nǹkan tí apààyàn sí ti a, ọ̀tọ̀ ni nǹkan tóun náà máa sọ. So gbogbo eléyìí, àwọn ọlọ́pàá, they know the right thing to do. Wọ́n bá fẹ́ ṣe forensic phone forensic, 100% entirety, they should contact the Department of DSS. They have the expertise níbi bẹ̀. Àtìgbà tí wọ́n ti ra fóònù yẹn, tí wọ́n ti ń lo fóònù yẹn, everything tó bá wà níbi bẹ̀ ó máa jáde.
Okay, good. We are about to get to 5 o'clock. That's the update I want to give you. Tababota, let's be hopeful that I want to believe the new DCP who has the mandate, he has instruction from above that, you know what, you just take over the case, do the due diligence, and let's know what's going on.
Miss,
According to what I was told, let's
Mr. Yomi, before you go, sir.
Oh, let's sọ̀rọ̀ kí a onílé because I
Before you go, sir.
Àdúrà lè sí ẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ má bínú. Yeah. Nínú nígbà kan, ṣe é rántí pé Mohbad, Wùnmí sọ wípé òun àti Mohbad gan ló sọ bẹ́ẹ̀ kó tó kú pé òun àti Wùnmí àwọn jọ ń share iCloud kan náà ni. Now, tí àdúrà bá ń sọ wípé Mohbad ló ń lo fóònù yẹn tẹ́lẹ̀, ó fún òun wípé ó fún òun, that means wípé àti Wùnmí àti àdúrà, àwọn méjèèjì ló mọ iCloud Mohbad ní ìsìn.
Wùnmí náà ti padà sọ
Ẹ get, because for àdúrà láti delete.
Ó lóun sign in iCloud tòun sórí ẹ̀ ní, so only Wunmi can have access to the iCloud of Mohbad now.
Ẹ jẹ́ kán ṣiṣẹ́ lórí iCloud ti Wùnmí, iCloud àdúrà. Ó méjèèjì, ó fídíò yẹn wà lórí méjèèjì yẹn.
Àti ti Wunmi àbí?
Ká làwọn wèrè iná.
I gotta go now.
Tí Wùnmí ò bá dẹ̀ wá, kán lo nọ́mbà ẹ̀. Tán bá ti lo nọ́mbà ẹ̀, tí Wùnmí ò bá wá, tán bá lo fóònù nọ́mbà Wùnmí, wọ́n máa get to the phone.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o, Supreme, everybody.
Ṣé alágbo jẹ̀dí, olómi gàrí, ẹlẹ́pọ̀n balloon.
God is with you. Break the silence.
We appreciate you.
Àbá ti ṣe ni dey play ọ̀dẹ̀.
Will not back down.
Ọ̀dẹ̀.
Ẹlẹ́dàá ọgbà bíi amọ̀ tòótọ́, kò ń ṣàwọn double agents o, kò ń ṣàwọn tó ń dìbọ́ǹkì káàkiri o. Àwọn abiyamọ tòótọ́, ẹlẹ́dàá wa dúró tí wà Mohbad àrí justice, and he's gonna leave that morgue to go his eternal rest. And then we all are able to rejoice that for once we have involved ourselves in things that will clean up our society and take us to a better stride in this country. So thank you all. Let's keep the fire burning. And then, of course, no retreat, no surrender.
I want to ask question o. Èmi fẹ́ béèrè question o. Ẹ̀hẹ́n.
So that is
Ẹ jọ̀ọ́ o, nǹkan tí ò bá yéèyàn, èèyàn máa ń béèrè.
Ilẹ̀ ti gbọ́ yẹn.
Is it okay for Yomi to be right there at the police station at the same time doing live video and telling the public exactly what is going on? Is it lawful?
Literally the public.
He's not doing it inside the police station, he's outside.
And it's okay, something that is already in court, something that's already with the police, something that is already under
He's lying. He's lying. Whatever is he's just said now, it's a lie. Ẹ̀gbọ́n nǹkan tó ń sọ ni he's not speaking straight.
Èmi ò tẹ̀ wá sọ tó bá rí tó yẹ, èmi ò sọ whether ò tẹ̀ ó parọ́ àbí kò sòótọ́. Ṣé ó wà under the law? Is it okay for you to come to the public kó wá máa ṣe fídíò ní premises police station, kó wá máa sọ oríṣiríṣi nǹkan, either it is right or wrong?
Inciting the public, literally.
Is it okay? Is it right? Anita, you are the Mr.
Please, it's like there's Mr.
Tolúwa tó ṣe fẹ́ wá sókè.
Yeah, Mr. Oluwatosin wanna come up.
So first and foremost,
Ó yẹ wá sókè kẹ́ wá ṣàlàyé fún mi torí kò yé mi mọ́. Ó dàbí pé kò sí lọ́mọ Nàìjíríà.
Tani Larry B iná?
Oh my God, báyìí tó yẹ ní sùúrù now.
Who is Larry B here?
Okay, I know this question was, is it right? Larry B, let me bring you down. Trying to gather my thoughts.
Thank you so much. God bless you.
Yomi has a fundamental human right, and the right to speak is one of them. If the police wanted him, knew that the information was sensitive and it should not be shared with the public, the police wouldn't have shared the information with him.
All you are hearing Yomi say now is how a police investigation can be conducted. It is possible that this was not the way it was told to him. It is possible they would have told him, Shori, tá bá fẹ́ ṣe, if in conducting this investigation, this is the department we can consult. Like, it can be explained to you how procedures work. It doesn't necessarily mean that is what is currently going on in there. However, Yomi can now decide to come outside and sell a different narrative to the police. And the truth is that until somebody calls the attention of the police to what Yomi is doing, the police may not be aware of what he's doing. And that's why I said the word may. I did not say the police is not aware. I said may. The police would only be aware if they are either monitoring the things he's doing online or if their attention is drawn to it. As for coming out to talk, Yomi has there is freedom of expression. However, it is the freedom after that expression that is not guaranteed. Is it right for him to come and say these things if that is really the position of the case? Absolutely wrong. However, if the police had gone ahead to, like Yomi said something yesterday, that he was only told to report at Panti this morning instead of Zone 2. He wasn't told why. He wasn't told what was going to happen there. He was just told, come to Panti. That's the way it's supposed to work. They are not supposed to give him any information. Now, if they went ahead to give him any information today, that would first and foremost be wrong on the part of the police. Then you now go down to Yomi disseminating such an information. I mean, if you don't want something to be told, you won't even talk about it at all. But I'm guessing that everything Yomi said is just sometimes the police in trying, because the police is not supposed to be a body that is like a masquerade that cannot really relate with the public. The position of the police is to be your friend, especially when you are not a criminal, when you are not a person of interest in an investigation. Even when you are a person of interest in an investigation, they are friendly with you to some certain extent. So everything Yomi has come to say now, it is very possible that Yomi was educated as to this is the way we usually perform investigations, or this, or they may have even told him that, Yomi, these are the steps we have even taken in the past. And instead of Yomi taking it as what they've already done, he will come out and start blabbing. First and foremost, he has mentioned some key things that would be of note to us and from which we can deduce in the coming days if Yomi was lying or if Yomi was saying the truth. He has said that Omowunmi will be invited because first he flashed a new iPhone device, still in a carton. We don't even know if there's a device in that carton or if it's just an empty carton. He should have flashed a carton, seemingly new. Now, he has said that Omowunmi will be asked to come and type in her iCloud password onto that particular phone. Breach of privacy. I wonder if the police would do that. That because that would be going too far. So if she puts her first and foremost, where is that phone from? Who brought that phone? Secondly, if she puts her iCloud details on that phone, after the investigation, what's going to happen? She's going to delete her iCloud from that phone? Nah, I don't think the police will do that. That's absolutely wrong. Now, thirdly, that phone definitely is not from the Nigerian police. I'm guessing that's the phone they all put money together to buy. Now, the Nigerian police does not need an external device from outside to be able to conduct their investigation. They don't need that. So there you know that that particular part of the story is a lie. You know, we said it here before that we are intellectual people. We like listening to the lies so that from the lies we can deduct what is true and what is false. So first and foremost, that phone Yomi flash is not. If the Nigerian police has to rely on that phone for investigation, then I'm sorry, Nigeria is even worse than I thought. So it's not possible. And like Yomi mentioned, there are two arms of the they are so they are the extended arm of the police that have this facility to be able to do this investigation, and that is the SSS or DSS as you like to call them, and then the EFCC. Now, if you have two bodies like that that are working pari passu the police, do you really need an external device from a private individual? The answer is no. If the police now wants to go to the route of doing a phone forensic on Omowunmi's phone, the answer is these two bodies will be asked to do the investigation. And guess what? They do not even need to hold her phone physically to be able to do it. Many a times what they need is their phone number, because there are still some things they cannot even go into. Thirdly, Before you can do all of these things, you need first and foremost a court order where you need to show a sitting judge in a right jurisdiction why you want to dive into the privacy of somebody. Because you see, after all of these things, Omowunmi has a right to sue. What's his name? Adura has a right to sue if he feels like his privacy was infringed upon, his fundamental human rights have been infringed upon as well. He has a right to sue. And I'm betting you, if they do not have a credible reason why they went into this investigation originally, the Nigerian police force will be paying heavily for that. And I'm not sure the Nigerian police force is ready to pay 50 million naira to anybody as a result of damages to going against their fundamental human rights. Now, there is still a long way to go in achieving this thing Yomi just narrated to them, which is why I think he actually narrated it, because this gives him an avenue to make more money. This thing he has just narrated can take another 3 years because the judicial system is even very slow. Let us even say you are very fast in your judicial process and you now get a hold of the video and you realize that the video even has nothing to do with the said incidents, then there's a big trouble. To make the matters worse, the persons who witnessed, now Yomi said something which I was trying to get, and that was what I was saying, can we just let him finish? He said that why would Adura have a recording that shows the crying of his brother and he never presented it to the police when he was being investigated? Now, that's a very big question, and it's a very good question. If Adura had a video recording actually stating how his brother was spied and he did not present it before the police, then he is guilty. However, if that allegation is false, and the police is now basing that investigation based on that false allegation, something you are not even sure of, and the persons to this thing have told you that this is not what the case is, then it's still a very big issue. So at the end of the day, Yomi is just looking for more trouble for himself. The Nigerian police are not witches. They require the help of every citizen to make Nigeria a better place. And until somebody pulls their attention to what Yomi is doing, I'm afraid we will keep having a menace in our hands. Yomi has shown that he's one of the problems Nigeria will experience in the next 6 months, 6 to 3 years, 6 months, 3 years, because if it keeps going like this, a lot of parastatals under the government will have to be paying a lot of, will be subject to a lot of suits. And this is a lot of money that Nigeria is about to lose because, come on, you want to waste resources on a video that has nothing, absolutely nothing to do with Mohbad spy. Another thing is the person of Zomo said when he was being interrogated on TikTok that his own phone, not Mohbad's phone, that his own phone was being used to record this particular video. So if you put Omowunmi's Mohbad's iCloud, Omowunmi's iCloud, you put Adura's iCloud on this so-called phone, you will not even find this so-called video that has quote and unquote been deleted. You won't find it there. The person's iCloud with which you can find this video is Zomo's iCloud.